Wojú mi kẹ́ bá mi sọ̀rọ̀.
Alhaji, ṣé tí lọ́lí màmá bá fún wa lówó tí wọ́n bá fẹ́ gbé ta lónìí, wọ́n ti bá ti fún wa.
Wọ́n tiẹ̀ ti mọ a ti mọ bá a ṣe máa ná.
Àwa ti mọ̀ bá ẹ
Ṣé ẹ mọ̀ pé mi ò lówó bíi lọ́ọ̀lì màmá?
Mo mọ̀.
Àmọ́.
Àmọ́.
Torí pé àwọn ní kò kò jẹ́ káwọn béèrè.
Ó tẹ́ wa Ó yé wa.
Ṣùgbọ́n ṣe é pé mi kí n tó ná kékeré yẹn máa fẹ́ béèrè dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́, ibo ló ń lọ?
Àwa.
Èdè tí mo fẹ́ kẹ́ ẹ pè ẹnì ṣe é pé mo fẹ́ bí kíní kan.
Mo rẹ́rìn gbà ní Alhaji.
Ṣé ẹ mọ̀ pé
Ẹyọ kan já wà dé. Mo mọ̀ pé tẹ fẹ́ sọ̀rọ̀ sí lónìí yẹn. Lọ́wọ́ tí bá yín pọ̀ ẹ ṣe wá rí.
Alhaji ti fún wa lówó.
Aláàjì ti fún wa lówó lóòótọ́.
Ẹ lóòótọ́.
Ẹ adúpẹ́.
Àdúpẹ́.
Ẹ̀wẹ̀, ẹ mọ̀
Wọ́n lè bá dúpẹ́ orí àná.
Àrí mi gbà.
Yóò mi gbà.
Aláàjì, Yorùbá ló sọ, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Àkóbá ni kẹ́ ẹ máa dúpẹ́ yẹn, àkóbá ni ọ̀rọ̀ yìí máa ń já sí. Ìfẹ́ ẹ má wulẹ̀ dúpẹ́, ẹ já mọ́ bẹ́ẹ̀ tó lọ.
Ẹ kò sí wàhálà tó bá jẹ́ pé ká máa bẹ́ẹ̀ tó lọ ni. Ẹ ṣe rí ibi tí àpò, ibi tí owó yìí ti jáde, etí àpò yẹn máa dọ̀tí lójoojúmọ́ ni.
Tó
Ẹ ti
White mọ̀ ni ẹ má yẹ.
Ẹ ó máa dọ̀tí ni.
Tó bá ní tiẹ̀, owó wọbẹ̀.
Àwọn òwò ọbẹ̀ nìyẹn.
Owó ńláńlá.
Àyà mi padà wá gbowó àtọmọ.
Tó bá jẹ́ pé ẹ̀ kì í kówó sápò sẹ́rí Ó máa wọlé ní lọ́pọ̀lọpọ̀.
Àyà mi padà wá gbowó àtọmọ.
Ẹ mọ̀ bí tẹ́ ti mú òtún ibi ò ní gbẹ.
Àmì Jésù.
Ibẹ̀ ò ní gbẹ.
Àmì Jésù àwọn ìyá Adéọlá.
Ẹ lágbẹ̀rẹ̀ Elédùmarè.
Tọ́rọ̀ ìyá Adéọlá náà ní gbogbo àwọn Jésù kankan.
Mo fi ọmọdé yín lẹ́nu, Aláàjì. Mi ò fowó dín yín lẹ́nu.
Ẹ bá Ẹ bá fẹ́ support Alhaji, kò kán owó ilé yá o.
Ọ̀dà mi.
Kó kan wó lè yá.
Ilé yá is different.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n mórí wa wú is different.
Bẹ́ẹ̀ ni.
Ìyàtọ̀ wà nú ẹ o.
Ìyàtọ̀ wà nú ẹ.
Àti kókó lórí tébù.
Tó a jẹ́ pé ká lọ kí gbogbo àwọn ará ilé.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí kíkí wa tòní?
Ó máa dá yàtọ̀.
Ọ̀dọ̀ ìkànnù girama wa.
Láti kọ́kọ́ gbà.
Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀, torí pé wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ń ṣe dáadáa sí wa púpọ̀. Wọ́n ti kó àwọn ipa ribiribi sẹ́yìn. Àdẹ̀ kì í gbàgbé ẹnì kankan, àtàwọn tó ti wà tipẹ́, àtàwọn tí sìn.
Rárá. Bẹ́ẹ̀ ni.
A máa ń sọ pé kò ṣe nǹkan tó dáa kéèyàn ya aláìmoore ẹ̀dá tó máa ń fi pé gbèjú dórí àná nù.
Bẹ́ẹ̀ ni.
Akí girama àfin.
Ah!
Ẹ̀yin náà ti rántí. Oníbẹ̀ ṣe
Wà ó tójọ́ mẹ́ta.
Oníbẹ̀ ṣe
Ah, ó tójọ́ mẹ́ta, màmá.
Wọ́n béèrè wọn lánàá.
Ẹ ṣeun.
Mẹ́ta, màmá.
Ẹlẹ́gbàá àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ̀gbọ́n àwọn nìkan, ẹ̀gbọ́n ẹlẹ́gbọ̀n àgbà.
Táwọn jókòó níbi junction street báyìí, wọ́n mọ tó wọlé, ẹni tó jáde.
Iwájú ta tí tí wọ́n já kínní ògógóró sáṣẹ́ẹ̀tì kan mu, ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀gbọ́n àdúgbò.
Tó akí kódà mọ̀mọ́ gẹ́gẹ́ tiẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ gẹ́gẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn, wọn náà dúpẹ́ lọ́wọ́ fọ́mà àfin.
Ààfin.
Ṣẹ̀dẹ̀ pé girama àfin náà ló sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Abájọ.
Wọ́n ti dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́gbọ̀n àgbà.
Ok, anyway, a kí mọ́mí wa girama àfin tí wọ́n jẹ́ ìyá àfin tẹ́lẹ̀ tó ti wá dáyé kò tọ́ báyìí.
Ayé kù tọ́.
A kí mọ́mí pé wọ́n káàbọ̀ sórí ètò.
Àkí wọn káàbọ̀.
A kí wọn káàbọ̀.
Lẹ́yìn ìgbà yẹn, a kí Mrs Oni láti Èkìtì ìpè wọn káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mrs Títílayọ̀ láti France pé àwọn náà káàbọ̀ sórí ètò.
Láti France. Ẹ káàbọ̀ o.
Mrs Yetunde láti Badagry, a kí wọn. A dẹ̀ kí Mr Rafiu Ismaila láti China.
Ismaila. Láti Chinchinchon.
Chinchinchon yẹn, ẹ gbàgbé èdè ìlú tiwọn.
Bẹ́ẹ̀ni.
A kí Mr Rafiu Ismaila láti China ìpè wọn káàbọ̀ sí orí ètò.
Àkí wọn káàbọ̀.
Lẹ́yìn ìgbà yẹn, kí a lọ kí Alájà Bùnmi tí wọ́n jẹ́ girama fáwọn boys. Ìyẹn ni pé bá a ṣe kí Alájà Bùnmi, a tún kí àwọn boys náà síbẹ̀ pé wọ́n káàbọ̀ sórí ètò. Àwa kí Mrs Susan Ogunaike láti California. Ó yẹ lọ fi kí ni yẹn sí? Ok.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abati fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó kí ká tẹ̀síwájú níbi tá a kí àwọn èèyàn dé ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ bákan náà la kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Àti Libya.
Kí wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀ kí Mrs Ọmọbọ́láńlé Alákà.
Ẹ káàbọ̀.
Èkó làwọn wà tí wọ́n ti ń gbọ́ wa. A kí Mrs Ìyábọ̀dé láti Manchester ní United Kingdom. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, akínyìn òpè, ẹ káàbọ̀. Ẹ káàsán o, mo kí yín. Mr Ọmọtọ́ṣọ́ Àdìsá ló ń kí yín láti France. Akí bàbá pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ kú ètò, Alhaji Mr Káyọ̀dé Ọláríwájú láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀, bàbá.
Ní àdúgbò àwọn Alhaja Fatima Raji. Ṣe ìgbà Alhaja Fatima Raji náà, Atlanta, Georgia náà ti máa ń gbọ́ Adèkí akí ambassador mọ́jọ́ bàjẹ́.
wà ládùúgbò. Bẹ́ẹ̀ni.
Agbọ̀rọ̀dùn.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà fún QH Radio láti Republic of Ireland. Mrs Bímpé, Mrs Ọlá Bímpé láti Amẹ́ríkà, akí wọn. Adẹ̀kí ìyá Èkìtì Mọ́remí Àjàṣòro.
Mọ́remí o.
Mọ̀mọ́ jẹ́ wí tèmi.
Bẹ́ẹ̀ni.
Akí pé káàbọ̀ sí orí ètò yìí.
Akínyìn o, bẹ́ẹ̀ni.
Akí Mrs Adéọlá Ẹ̀sán pé káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio pé wọ́n náà káàbọ̀. Mr Moses D1 láti France, akínyìn. Adẹ̀kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Mrs Monique Akínpẹ̀lú, akínyìn pé káàbọ̀ sí orí ètò yìí bá a ṣe sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mrs Abraham Ìlọ tí wọ́n jẹ́ akọ̀wé àgbà.
Sam.
Àtúnjà àwọn náà tún ní Sam. Mrs Sofiat àti Mrs Funmilayo, akínpẹ̀ káàbọ̀. Grandma wa láti Amẹ́ríkà, àti kí wọn, ìyẹn ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀.
Agbọ̀rọ̀dùn, bẹ́ẹ̀ni.
Adẹ̀tò kí Mrs Margaret Agboola láti UK. Bí àwọn ìbá tó ṣe ń wọlé, ambassador láti South Africa, àwọn náà ti wọlé bá ṣe sọ̀rọ̀.
Ẹ káàbọ̀, bàbá.
Báwọn ìbá tó ṣe ń wọlé, á tún jẹ́ kí ẹ máa gbọ́ tó àti kí gbogbo èèyàn tán. Eléyìí tó ṣẹ́kù ni pé ká lọ kí lọ́lí màmá wa.
Bẹ́ẹ̀ni, torí pé ẹ ti kọ́kọ́ kí mi ní balẹ̀ mi ní kẹ́ kí kẹ́ tó kí wọn, ṣùgbọ́n ẹ ti kí mi.
Ó ṣe dá. A kí Mr wẹ́dọ̀ Alhaji díje bá àwọn wọn forúkọ sí o, àwọn kan kìnìún wẹ́kọ̀ Alhaji kìnìkan kìnìkan àwọn ò forúkọ sí tiwọn. Now, lẹ́yìn tí a ti kí gbogbo èèyàn tán, gẹ́gẹ́ bí lọ́lí màmá ṣe máa ń sọ pé tí yẹn fẹ́ ni pé ká kí gbogbo èèyàn tán kó tó di pé bóyá máa kí àwọn. Lọ́lí màmá àti ṣe bẹ́ẹ̀ ṣe ní ká ṣe o, torí ká tó dórí rédíò, lọ́lí màmá ti wà lórí rédíò. Bọ̀gbà tí wọ́n ti sọ pé dandan dandan ká tó kí àwọn, wọ́n ní ká kí gbogbo mẹ́mbà tán náà. Àwa kíyà ẹgbẹ́ wa, àkí matron wa.
Excellency.
Àkí ẹni tí Ọlọ́run fi sí ipò matron tó lọ́run ò dẹ̀ ní yọ wọ́n kúrò mẹ́. Àkí lọ́lí màmá ìpè wọn káàbọ̀ sí orí ètò. Alájà Àbùnmi, wọ́n lọ kí ẹ̀yìn Táyé àti Kẹ́hìndé àtọ́dá.
Alájẹ ẹlẹ́fà tó dà sí.
Ọ̀tọ̀ nìna kí n má parọ́, kí n má parọ́, kí n má
Alhaji. Bẹ́ẹ̀ bá sọ àmọ́ bẹ́ẹ̀ sì sọ, Alájì alábẹ́rẹ́ àtọ́dá, Alájì ló fà àtọ́dá sí.
Tó akí lọ́lí màmá o, Akí matron wa, akí ìyá ẹgbẹ́ wa, akí màmá olóyè rẹpẹtẹ ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí. Tó ọ̀rọ̀ tí a gbé wa, ọ̀rọ̀ bàbá Sunny Adé ni o. Mo rí pé yín náà ṣe á.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó jẹ́ gbajúmọ̀ ló jẹ́ pé oríṣiríṣi àwọn nǹkan la máa ń gbọ́ nípa wọn.
Bẹ́ẹ̀ni.
Ní èyí tó jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ King Sunny Adé òun ló dàbí ìgbà tí ó tún ń lọ lọ́wọ́ nígboro. Ṣé òṣèlú ẹ̀rọ wòye?
Bẹ́ẹ̀ni. Àròwé.
N tá a rí ju owó lọ, Alájì.
Lóòótọ́.
Ó dẹ̀ jẹ́ n tó yẹ pé ó fọ́ ni, àmọ́ ẹ jẹ́ ká máa bẹ́tò lọ tó bá yẹ tá a bá parí ètò.
Ṣé nǹkan tó máa wúlò fáwọn náà ni?
N tó máa wúlò fún yín ni.
Ẹ jẹ́ àgbọ̀.
Mi ì mọ̀ bí ẹ ti rí.
Ìwọlé agbéra ni ilé ìlú ní gọ́ọ̀mù tẹ̀ ìgbé.
Ẹ kò wo ohun tó wà lẹ́yìn ẹ̀, kẹ wá wo ohun tó kọ síbẹ̀.
Ẹgbẹ́ a àyè gbẹ̀gbẹ̀ kú ti sọ pé first five people that could tag two people in this picture. Òótọ́ tá a bá parí ètò ní ọ̀rọ̀ tá a bá parí ètò ní lóòótọ́. Ṣé ẹ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Torí ilé ìjẹ́ bí ẹ rí pé ọ̀rọ̀ in fact àbọ̀ àbá ni.
Àbọ̀ àbá ni o, Alájì.
Láti rẹ́rìn tiẹ̀ tán màá rẹ́rìn.
Ọjọ́ yẹn fọ́tò yìí ó kóṣù kan, ó kóṣù kan tá a máa dá rédíò yìí sílẹ̀ ní fọ́tò yẹn.
Ìwà ni aṣọ lẹ́yìn ètò.
May ní fọ́tò yẹn, 2021.
Ẹja kọ́kọ́ sọ lórí ètò.
May ní 2021.
Mo dẹ̀ like n tó béèrè, mo like n tó béèrè.
Ìbéèrè yẹn dà.
Ìbéèrè yẹn dà.
Ọlọ́run wá yọ wọ́n tẹ̀yìn orí tẹ́ ẹ̀ tètè rí.
Dá tètè rí.
Ẹ̀ bá ti jẹ́ wò wọn.
Òótọ́ ni Aláàjì.
Ìgbè yẹn jẹ gbèsè.
Aláàjì.
Unload.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àtúndúpẹ́.
A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Aláàjì, ẹ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn àfa wa ní ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́.
Aláàjì, fún ipò tẹ́ wà lónìí. Ẹ tún wá dúpẹ́, ẹ kọ́ ẹ má ti dé o, ẹ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ipò tẹ́ wà lónìí.
Ẹ dé ọpẹ́ yìí. Ó dà, alhamdulilayi.
Aláàjì, ẹ dùn dáadáa.
Ọbẹ̀ dà.
Tẹ́ ẹ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ iṣẹ́ yìí tẹ́ ní tó jáde yìí àti tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan ṣé kó parapọ̀ wípé
Lẹ́ẹ̀kan.
Kí mo sọ lẹ́ẹ̀kan náà?
Ọ̀pọ̀lọpọ̀ ó jẹ́ máníjà, ṣùgbọ́n máníjà ò dàpọ̀, orúkọ ló fi jẹ́ máníjà.
Ok.
Ìgbàkẹlẹ̀ náà ṣiṣẹ́ rédíò Nàìjíríà tí bàbá ní ẹ má wálé mọ́.
Ẹ mọ̀ sọ yẹn fáwọn yẹn.
Wípé ẹ jẹ́ yìí sọ fáwọn àwa là ń sọ.
Mo fọlọ́ mẹ́yẹ.
Wípé tí wọ́n fẹ́ wá alẹ́ ní kẹ́ ẹ wá, alẹ́ ní kẹ́ ẹ wá, ṣùgbọ́n alájẹ wá wò gbà ó kẹ́ ẹ tún wò ní ẹ dúpẹ́ lọ́wọ́ alájì.
Àtúndúpẹ́ fọlọ́, alhamdulilayi.
Ẹ wá dé ọ̀pẹ́ yín ládé alájì torí pé Ọlọ́run gbà fún yín.
Alihamdulilayi rabbil alamin.
Ìwò ìṣàlàjì ẹ.
Irọ́, mò ń bá wọn dúpẹ́ nínú mi ń dùn ni.
Alájì àdúpẹ́.
Alihamdulilayi.
Alájì, àwọn orúkọ píjọba lẹ́mọ̀rí tẹ́ ẹ̀ mọ̀ rọpẹ́ dú, torí tí píjọ yóò bá wà èèyàn ò ní rọpẹ́ dú.
Nítorí tí wàá fọ́ọ̀lì sí mi, nítorí pa mí lẹ́rìn gangan bẹ́ẹ̀, àwọn èèyàn gba.
Ọ̀pọ̀lọpọ̀ gbà.
Ọ̀pọ̀lọpọ̀ gbà, ó dẹ̀ jẹ́ káwọn èèyàn bú ẹ̀rín, àwa kan tó wá bú ẹ̀rín.
Torí ipò tẹ́ ẹ wà ní.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó gbé kínní ìjáde.
Ẹ já wọn bọ̀rọ̀ wà lọ, alájì.
Tá a bá parí ètò.
Ọkọ̀ a máa dá ọpẹ́ ẹ̀ special.
Àdá.
Ẹ̀ dẹ̀ fi fídíò yẹn ránṣẹ́ sí wọn.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ.
Sáàmù dání kọ́ kálájì máa láfilé lọ dá ọ̀pẹ́ special.
Wọ́n sọ pé òun la fi dúpẹ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ lọ.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ baba King Sunny Adé òun ló wà ń ta báyìí. Bí bọ́ tí ọ̀rọ̀ náà sì bọ́ síta ní tí àwọn èèyàn bá pàdé, ó bá wọn lójijì, torí pọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lérò pé irú nǹkan yẹn lè ṣẹlẹ̀ sí nkíà bàbá King Sunny Adé. Ẹ rí i pé tó bá jẹ́ blogger ni, bó ṣe máa present ọ̀rọ̀ yìí máa yàtọ̀.
Ó máa yàtọ̀.
Wọn á kàn máa ní, "Ah, àṣírí Sunny Adé ti tú o." Bẹ́ẹ̀ tí ibi táwa ń lọ kọ́ yẹn, ìgbà tí Ọlọ́run fẹ́ dálé ayé, a máa ń sọ ọ̀rọ̀ ló fi tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ni.
Táyé ò bá tún ní símọ́, ọ̀rọ̀ náà ni.
Ìjáyé
Ṣe rí tí kankan bá máa ṣẹlẹ̀ níbì kan, ọ̀rọ̀ ni wọ́n á kọ́kọ́ sọ pé látẹ̀ní lọ àti lọ́ǹchì nǹkan báyìí síbi báyìí.
Bẹ́ẹ̀ ni.
Tán bá tó fẹ́ kó kúrò ńbẹ̀, wọ́n á tó padà sọ pé tó látẹ̀ní lọ. Ẹ wo má nǹkan tí fọ́tò gbé tí àwọn kan record ẹ̀ pé Inspector General of Police sọ pé kẹ́ ẹ mọ́ search fóònù wa mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wáì tó tún fi ń search fóònù mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé bí ṣe ń gba ìyẹn record ẹ̀.
Ó record.
Few moments later,
Later, ọ̀rọ̀ náà ló tún jáde bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ náà ló tún jáde pé látẹ̀ní lọ o, lórúkọ gbogbo àwa tí a jẹ́ Nigeria Police Force, àti dismiss ẹni báyìí báyìí kúrò ní ibi iṣẹ́ wa o.
Police. Wọ́n ṣe ń lé wọn náà lájọ́, tún ṣẹlẹ̀ ń jẹta.
Ó tún ṣẹlẹ̀.
Ó gba ìwé yẹn mẹ́ta lọ́tọ̀ọ̀tọ̀, ó sì ń kan lọ dá 3,000 wá owó epo táwọn fi rọkọ̀ kò mọ̀ pé wọ́n sì máa dáa torí pé wọ́n ti ń record ẹ̀.
Owó kíni?
Ó ti gbà tán kó tó mọ̀ pé
Ọlọ́mọdé kan dáwọ́ fò.
Owó òfò ni.
Ọlọ́mọdé kan dáwọ́ fò fún yẹn.
ó ti gbà tán kó tó mọ̀ pé wọ́n record òun.
Owó
Tó ibi tí à ń lọ ni pé baba King Sunny Adé, kò ń ṣàwọn ní àkọ́kọ́ gbọ́ irú ọ̀rọ̀ báyìí sí. Àti gbọ́ sọ́pọ̀lọpọ̀ àwọn olórin míì bíi King Wasiu Ayinde Marshall nígbà tí wọ́n náà bẹ́ẹ̀ ti yàtọ̀ díẹ̀ tó wà láàrin ti Wasiu Ayinde àti King Sunny Adé ni wípé ẹnìkan ló nílù tó fẹ̀sùn kan Wasiu Ayinde ńgbà yẹn. Òun náà ni bàbá tó ń pè ní Kúnlé Àyànlọ́wọ́.
Àti mọ̀ bí tẹ́ mọ̀rọ̀ lọ.
A dẹ̀ máa ń sọ̀rọ̀ pé tí ẹ bá gbọ́rọ̀ ńgbà míì, lọ́ra láti yára láti sáré gbọ́rọ̀, ṣùgbọ́n kó lọ́ra kó tó fọ èsì.
láti
Ìyẹn ni pé téèyàn kan bá ń rojú ẹnìkan láì dáa, ẹ láti slow díẹ̀ kẹ́ tó fèsì. Bọ̀tọ̀rọ̀ tí bàbá King Sunny Adé, ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé àwọn èèyàn tó jẹ́ band men ni wọ́n bíi mẹ́rin sí márùn-ún ni wọ́n ń jẹ́rìí lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí kí ni wọ́n ń jẹ́? Wọ́n ní gbogbo èèyàn kan wo bàbá King Sunny Adé bẹ́ẹ̀ yẹn ni o. Wọ́n ní bàbá Sunny Adé jẹ́ ẹni tí kò ṣe é. Wọ́n ní bàbá King Sunny Adé jẹ́ ẹni tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ máa fi tọrọ láti ní gẹ́gẹ́ bí ẹni téèyàn ò mọ̀ tẹ̀lé. Kí ìkànnì wọn tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó gbé Bíbélì dání. Àwa ò mọyì ègún tí bẹnu Bíbélì. Ó ní ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ lòun pa, ó ní gbogbo ègún tó wà ní Báíbù, ó ní kó máa jẹ́ tòun àti gbogbo ìdílé òun. Tó bá jẹ́ pé ní ẹnìkan ló sọ̀rọ̀, àwọn èèyàn ò bá tètè kọbi ara sí i. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé gbogbo àwọn tọ́jú wá wà ń bẹ̀, ó tó bí àwọn bíi mẹ́rin sí márùn-ún, gbogbo wọn jẹ́rìí pé bákan náà ni. In fact, ìkan sọ débi pé lọ́jọ́ kan òun ò tiẹ̀ mọ̀ pé bàbá ń bọ̀ lẹ́yìn, ó láwọn rọ́bà tó gùn, rọ́bà táyà, ó ní ni wọ́n kó bòun látẹ̀yìn tó ń ta wọ́n yìí. Nínú ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ fún ayé bọ̀bọ̀ kẹfìdé. Nínú ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ ìkan nínú wọn, ẹ lè lò láti fi tẹ̀ wáyé gan-an bí ẹ sì jókòó yìí yẹn. Nínú ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ ìkan nínú wọn, òun ni wípé tí ẹ bá wà lójú agbo, báwo ló ṣe máa ń rí? Ó wá sọ̀rọ̀ náà wípé tán bá ń bẹ lójú agbo, ó ní ẹ́ ó ní tán bá wà lójú agbo, ó ní tán bá wà lójú agbo, ó ní ǹjẹ́ wọ́n mọ̀ wípé ẹ̀rín táwọn máa ń rí tí gbogbo ayé máa ń rí. Ṣé ń di ọ̀rọ̀ mi, díje bàbá?
À ń dé, bàbá.
Ayé gbẹ̀ngbẹ̀.
À ń gbọ́ yín.
Wọ́n ní tán bá wà lójú agbo, ẹ̀rín táwọn máa ń rí, suffering and smiling ni. Wọ́n ní lẹ́rìn tó jẹ́ wípé àwọn ò máa rẹ́rìn lójú agbo, àwọn ò dẹ̀ máa jó, àwọn ò máa jó, bẹ́ẹ̀ làwọn á mọ̀ pé ẹni tí ò tí ì mọ nǹkan tó fẹ́ jẹ tó ń jó. Wọ́n lè bí ń pa àwọn púpọ̀ lẹ́yìn bàbá Sunny Adé. Mo tó àbí ẹ pé ṣé Sunny Adé ìwo? Wọ́n ní ṣé Sunny Adé pé méjì ni? Wọ́n ní Sunny Adé kan náà. Wọ́n sọ débi pé tán bá wà lójú agbo tí bàbá Sunny tán bá ní ká ṣẹ́wọ́ sóńtàn kó wá, wọ́n ní tó bá fetí kò wọ́n létí báyìí, wọ́n lọ́rọ̀ tí wọ́n máa ń sọ sáwọn létí, ẹni tí ò bá lọ́kàn á fẹ́ lọ pokùnso. Ah, ah. Kí ló le tó bẹ́ẹ̀? Ìgbà tẹ́ni yẹn dákẹ́, wọ́n béèrè lọ́wọ́ ẹnì kejì, òun náà sọ pé the same thing. Wọ́n béèrè lọ́wọ́ eléyìí, wọ́n béèrè pábánbárì ẹni pé wọ́n ní wọ́n ti dá gbogbo àwọn old band men wọn sílẹ̀, wọ́n náà ti wá kó àwọn tuntun. Ibi tí mo wá ń lọ bẹ̀ yẹn ni wípé pẹ̀lú irúfẹ́ ọ̀rọ̀ báyìí, kí ni nǹkan tí a lè sọ nípa ọ̀nà tí àwọn onílù, nígbà tí bàbá Kúnlé Àyànlọ́wọ́, Wàsíù Àyìndé jáde, wọ́n dẹ̀ fi àwọn evidence hàn bí wọ́n ṣe ń sanwó fún gbogbo wọn. K1 láti sọ pé Kúnlé Àyànlọ́wọ́ òun ni ó jẹ́ onínàkúnà. Wọ́n ní List náà fi ń sanwó gbogbo wọn, kò dẹ̀ sí tọ̀ táwọn lọ táwọn òkè fún wọn lówó. Bó lára àwọn bandmen tí ó wà lọ́dọ̀ àwọn Sunny, wọ́n ní gbogbo tọ̀ táwọn lọ ní UK, wọ́n ní bàbá ò fáwọn lówó kankan. Ọ̀rọ̀ náà ó jẹ́ nǹkan tí ó ń dá àríyànjiyàn sílẹ̀ báyìí. Làwa náà fi wò láti QH Radio ní Ghana wípé ẹ jẹ́ kájọ tanná wo ọ̀rọ̀ náà, kájọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀ pé ǹjẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ṣó lè jẹ́ òótọ́ bí? Number two ni pé ẹnìkan, ẹnìkejì, ẹnìkẹta, tẹnìkẹrin tó fi dórí ẹnìkarùn-ún, kódà àwọn tó sọ pé tó bá yẹ pé àwọn yòókù àwọn bá tún bẹ́ ń bi tí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn ni wọ́n ní irú táwọn ń sọ yìí, òun náà ni gbogbo àwọn máa sọ. Ọ̀rọ̀ tó sọ yẹn, ṣáà lè sọ pé irọ́ níbí, ṣáà lè sọ pé òótọ́ níbí? Ṣé lóòótọ́ ni pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ pé kí ọ̀gá ó wà kó dẹ̀ máa gba ọpẹ́, kó máa dúpẹ́ látara orí tó lọ́n ṣe fún un, ṣùgbọ́n kó jẹ́ pé kò ní fi tọ̀ ìtọ̀ yẹn, kò ní fi tọ́ àwọn ọmọọṣẹ́ lẹ́nu wò? Ẹ̀jẹ̀ á mú láti ibẹ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ilé pé a kó àsìkò yìí o. A dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n wà lórí Facebook Live ti QH tí wọ́n ń wò wá pátápátá la kí o pé a kú àsìkò yìí. Bákan náà, a kí gbogbo àwọn òbí pé a kú ọdún àwọn ọmọ tí òní, Happy Children's Day lórílẹ̀‐èdè Nàìjíríà. Lágbára Ọlọ́run, àwọn ọmọ wa ò ní yàn kú o.
Àmín.
Àwọn tí wọn ò tí ì bí, Ọlọ́run pèsè fún wọn.
Àmín o.
Kí lárí tẹ̀ ń wo DJ Babs bẹ́ẹ̀?
Wọ́n tiẹ̀ náwó.
Ẹ̀yin Ẹ̀yin lẹ́wọ́ DJ Babs, Alájí.
Wọ́n náwó.
Náwó, kò sí wàhálà.
Alájí, ẹ má dájà rẹ láàrin wa.
Wọ́n rán lọ́n létí ni.
Kí n mọ̀dà yàrá láàrin yìí.
Wọ́n rán lọ́n létí ni.
Alájí, ẹ má dájà rẹ láàrin wa.
Wọ́n ní ọ̀dẹ̀ mọ́jà.
Ṣe pé káyọ̀ sọ̀rọ̀ DJ Babs ò ní sọ̀rọ̀.
Ayé kan, ọmọ méjì Ẹ̀yin náà lẹ́ wòra yín.
Ah, kò sí wàhálà.
Alájí, ọ̀rọ̀ tí ẹ gbé wá yìí, ọ̀rọ̀ tí tó jẹ́ pé kí Ọlọ́run ọba òkè kó kọ̀yàn láti sọ ni, torí pé gbogbo tó ṣẹlẹ̀, gbogbo tí ẹ sọ tẹ́ ẹ là kalẹ̀ làwa náà ti wò, ṣùgbọ́n Ọlọ́run ọba òkè nìkan ni arínúròde, olùmọ̀ràn ọkàn. A mọ̀ wípé kò sẹ́ni tí ó fẹ́ rojọ́ kalẹ̀ tí ò ní rò sí apá ọ̀dọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ bàbá wa Sunday Adégẹyè Adéníyì ṣùgbọ́n ẹ̀mọ́ sí King Sunny Adé tí a gbé wá, ìgbà tí èmi náà wò Aláàjì, lóòótọ́ àti lódodo, oníkọ́lá ti kọ́kọ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé a ti rí ẹni tó gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí jáde nípa K1 The Ultimate, táwọn náà sọ ọ̀rọ̀ báyìí tó jọmọ́ ọ̀rọ̀ báyìí náà ni, látàrí pé wọn ò tọ́jú àwọn táwọn jẹ́ onílù. Ṣùgbọ́n bíi tí ọ̀rọ̀ tí kọ́kọ́ bá mi lẹ́rù, Aláàjì, ni pé nígbà tí ẹni yẹn na Bíbélì sókè, ṣùgbọ́n gbà mí náà ṣe é ké Bíbélì orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ kakọ́rọ̀ lọ́mọ, torí ebi Bíbélì náà làwọn pírẹsidẹ́ǹtì náà sókè tàbí gbàdúrà, tó jẹ́ pé pàtó bá dórí oyè tán, Wọ́n á dẹ̀ ṣe dáadáa, ẹ̀mí wọ́n sì ń gùn.
Wọ́n dẹ̀ ṣe dáadáa.
Babangida sànà, òun náà sànà Kùránì sókè, bàbá ń bẹ láyé nìsín, ọ̀pọ̀lọpọ̀ mi ní ó sì tọwọ́ wọn bọ́.
Nǹkan lálẹ́ tó dọ́gbọ́n rán mi létí yẹn.
Goodluck Jonathan, ìbáwọn náà na bábù sókè, wọ́n dẹ̀ ṣe dáadáa. Bàbá wa Ọbásanjọ́, bẹ́ẹ̀ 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 lọ, Buhari. Ṣùgbọ́n ká nílùú bàbá ẹ̀ka náà na àdá sókè ni.
Àdá aláàmù.
Àdá àbúrò ti fi àdá sínú omi gbóná, kárí ká gbé mu ká tó sọ̀rọ̀, àmọ́ ìpè bóyá ibi tá ń bọ̀rọ̀ lọ, bóyá ó fẹ́ rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀.
Abomi radiator.
Ṣùgbọ́n abomi radiator, Alájì, Alájì, àbí àmọ́ tó dájú ní Alájì o.
Sí òsì.
Ọ̀dájú abiyamọ.
Abomi radiator.
Ẹ bá mú wò mí, ẹ bá mú wò mí.
Àti fi sápò sí. Ṣùgbọ́n kó tó na bábù sókè, Alájì, ṣùgbọ́n tá a bá wo ìṣesí arákùnrin tó na bábù sókè, inú wọn ò dùn títí tí gbogbo ẹjọ́ tí wọ́n bí wọ́n bẹ̀ yẹn fi parí àtàwọn yòókù, látàrí pé gbogbo ìṣesí ẹni, gbogbo ìsọ̀rọ̀ ẹni yẹn ni pé níbo ni káwọn ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ tá a bá ń gbọ́ wípé
5 minutes.
Irú bàbá wa King Sunny Adé, àwọn instrumentalist, àwọn band boys tó ń bẹ lẹ́yìn wọn, àwọn bíi mẹ́rin àbí márùn-ún, Wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀ kan náà pọ̀ látàrí pé wọn ò ṣètọ́jú wọn dáadáa.
Tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, wọ́n á tún dorí kodò, wọn á ní.
Wọ́n á dorí kodò. Ẹ tó gbé bábù dání tó sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ débi pé omi ẹkún dẹ̀ ń jábọ́ lójú ẹ̀. Báwo ni wọ́n á ṣe káwọn èèyàn lọ sí tọ̀ tí wọ́n á dẹ̀ kó wọn padà, tí wọ́n á dẹ̀ sanwó fún wọn?
Ó ní láti 2017 dì sí.
Wọ́n á dẹ̀ sanwó fún wọn. Ṣùgbọ́n àwọn bàbá wa tá a rẹ̀ sọ tá ń kọrin náà, ṣé gbogbo orin tá ń kọ, orin tá à fi ń ṣàríkọ́gbọ́n ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ orin tá ń kọ, ìjẹ́ sáwọn gan mú lò? Ọ̀rọ̀ ń dàbí ọ̀rọ̀ àwọn pásọ̀ tó ń wàásù ni.
Wọ́n náà dẹ̀ ti da gbogbo àwọn sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀gbẹ́ gbà tí Wàsíù, èèyàn kan ló ní problem.
Bẹ́ẹ̀ ni.
In fact, àwọn èèyàn gangan sọ ń gbà yẹn pé à wáì tí èèyàn kan tó máa níṣòro kó lọ sílẹ̀ o.
Ẹ wo irú àwọn band boys wọ́n dá sílẹ̀, Alájì. Níbo ni ká ti bẹ̀rẹ̀?
Kó má bí o.
Nígbà táwọn náà wọnú ẹgbẹ́, ǹjẹ́ ṣé wọ́n ní alájà àwọn kankan wà tó jẹ́ pé ọlọ́mọdé ká jáde ká padà lọ jẹ̀bi o? Torí irú ọ̀rọ̀ yìí lóòótọ́, torí pé bó ṣe sọ, bó ṣe jẹ́ lára ara tó ń sọ làánà ṣe jẹ́ lára ara tá à ń sọ padà o, ipe bóyá ó dàbí kò dáa. Ṣùgbọ́n tó bá di pé ó dọ̀rọ̀ ìjọba àbí ká lọ ilé ẹjọ́, ǹjẹ́ ṣé wọ́n ní ìwé tó wọ́n tọwọ́ bọ̀, ṣé lágrímẹ́ǹtì? Tí bá bá yín bẹ̀rẹ̀ iṣẹ́ o, Iye báyìí ní ìmọ̀ fún yín, iye báyìí kọ́ o.
Ẹ bí Yorùbá lágrímẹ́ǹtì, tí Yorùbá lágrímẹ́ǹtì. Ẹ but agreement ẹ̀rí ọkàn.
Àwọn ẹlẹ́ra ara bákan náà kọ́ la rí i, torí ẹ̀rí ọkàn tó yẹ dárúkọ Christian Adékọ́ ní ẹ̀rí ọkàn.
Àgàmàkọ.
Àwọn náà kọ́.
But àwọn boys àbí àwọn men yìí, torí wọ́n ṣe boys.
Ọ̀nìkan lórí rẹ̀ wò ayé mi àti lọ́wọ́ àti bọ́ mi.
But àwọn men yìí wọ́n wá ní bàbá gan ò lẹ́rìí ọkàn.
Nígbà táwọn mẹ́rin nínú band tó máa sọ Márùn gbogbo band ti sọ̀rọ̀.
Mẹ́rin sí márùn. Wọ́n tún sọ níbi Torí wọ́n sọ pé tán yòókù gan bá ń bẹ ń bi tán jókòó sí.
Gbogbo band ti sọ̀rọ̀. Alhaji, ọ̀rọ̀ tá a rẹ̀ sọ yìí kìí ṣe àlí olórin nìkan ló ti wọ́pọ̀, ó ń bẹ ní àárín àwọn èèyàn gan, gbogbo àwọn tó ní ilé iṣẹ́. Ǹjẹ́ sáwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, ṣé ni wọ́n ń dùn bínú ọ̀gá ṣe ń dùn? Ǹjẹ́ ṣé ni wọ́n ń dùn bínú ọ̀gá ṣe ń dùn? Alhaji, jọ́ kan mo wo post Chief Délé Momodu, programu kan tí wọ́n rí àwọn tí wọ́n lórí orí post wọn tí gómìnà Ọ̀ṣun State ń jó. Mo wá comment sábẹ́ pé ṣé bínú gómìnà ṣe ń dùn nínú àwọn aráàlú náà ń dùn?
Ìbéèrè yẹn máa ṣòro dáhùn díẹ̀.
Àwọn ti ẹ̀ reply mi pé tí mádélé máa rí bínú inú àwọn aráàlú ṣe ń dùn. Sáwọn aráàlú tó ti jí lago 6 tó ti mú fẹnu já, torí pé condition ló sún wọn débẹ̀. Mo ní ṣé bí gómìnà ṣe ń jó tínú wọn ń dùn, ṣé bẹ́ẹ̀ ni inú aráàlú ń dùn? Torí ipò tẹ́ ẹ wà, ẹ̀yin kọ́ lẹ gbéra yín síbẹ̀ o, orúkọ yín kọ́ ló gbé yín débẹ̀, àwọn kan ló tẹ̀ka fún yín pé kẹ́ ẹ wá darí àwọn, kẹ́ ẹ wá tùnú ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àti wọ́n débẹ̀ tán, ìgbà ẹni gómìnà mẹ́pọ̀ máa joyè lẹ́dẹ̀, ìgbà náà mẹ́pẹ́ party from one place to another làwọn máa máa lọ. Ṣe torí nǹkan tá a ṣe yan olórí síbẹ̀ nìyẹn? Mo ṣe sọ pé kìí ṣe àárín olórí nìkan ló wà o, ó wà káàkiri àwọn iléeṣẹ́ tó jẹ́ pé tẹ́ bá délé iṣẹ́ míì, tẹ́ bá rí staff ẹlòmíì, ẹ tún padà wò wípé bóyá ó wá kíyàn bẹ́ẹ̀ ló fẹ́ jáde pé kì í ṣe staff nù bẹ̀. Meanwhile, staff bẹ̀ ní.
Tó jẹ́ pé orí náà lómi ò fi dáfìlà dúró.
Bẹ́ẹ̀ ni alájọ, ọ̀pọ̀lọpọ̀ staff mi, bọ́ọ̀gà bá ṣe ń wọlé tó ń ṣe "Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà" lọ́gà gbọ́, ṣùgbọ́n nínú wọn èpè náà ń ṣẹ́ fọ̀gà, olórí ibú rẹ̀ tún ti dé. Bọ́ọ̀gà bá ṣe ń lọ tó ń bọ́ ọmọ kó tètè tó kórìbù rẹ̀ lọ. Ṣùgbọ́n tí ọ̀gá bá dáa tó kò bá sí ibi iṣẹ́ lọ́sẹ̀ kan bí ó travel, inú àwọn ọmọ staff kò ní dùn pé ọ̀gá ò sí lára. Irú tálájì bá travel ní ìsìn tọ́lá wọn lọ China, àwò ni pé owó ò tiẹ̀ rí ní ìsìn, owó ò tiẹ̀ yọ. Tálájì bá wọlé ní ìsìn bẹ́ẹ̀ bí ó yọ.
Ó tiẹ̀ tí mọ̀ tí màá máa ṣe fún wọn sìn.
Ṣùgbọ́n ká ní pé ìgbà tẹ́ wà ń bí gan, Kì í ṣe pé ká ní pé ìgbà tẹ́ wà ní ọ́fíìsì gan, ìgbà kò yọ.
Ẹ̀yin ara ti sọmọ́ ọ̀rọ̀ tẹ́ bá ń ṣe dé o. Sí kinní náà.
Bẹ́ẹ̀ bá travel ká sọ pé ẹ wo ńlọlẹ́ lọ́jàre.
Lóòótọ́ dáadáa lẹ́ẹ̀dẹ́ o, ṣùgbọ́n ẹ lè dá lóyún oṣù tó bá wù yín lọ́hùn.
A ní àwọn pé kó máa lọ jàre. Ṣùgbọ́n nítorí pé tọ́gà bá ṣe dáadáa, inú àwọn staff ṣé wọ́n ní ebó lẹ kí wa lánàá pé ẹ kú iṣẹ́ o. Ǹjẹ́ ọ̀gá mélòó ló ń kí staff pé ẹ kú iṣẹ́ o? Kò sí táwọn staff mi lè ṣe tí wọ́n máa mórí staff wú.
Lára ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ṣé ẹ mọ̀ pé ọkùnrin tó gbé Bíbélì dání Ọlọ́mọdé ń dáná.
Ẹ fowó dí mi lẹ́nu. Ok.
Mo máa compose ara mi tó bá yín sọ̀rọ̀ sí i.
Tọ́ bá ti nọwọ́ wá ń sí ẹgbẹ́ nu lọ síbi ọwọ́.
Ṣé ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, máa tó gbé báíbù dání, ó ní ha, ó lóun ò rò pé látọjọ́ tí àwọn ti ń tẹ̀lé bàbá Ó lóun ò rò pé àsìkò kan ń bẹ
Nígbà tó gbé bábù dání. Bẹ́ẹ̀ ni.
Kí àwọn kò ṣe.
Tọkàtì ẹ̀ sọ pé ní ìṣẹ́jú kan ẹ̀ try. Ó ní wọ́n sọ bẹ́ẹ̀ rí.
Kò sí.
Ó ní bàbá believe nínú ara wọn pé ògo tàwọn nìkan làwọn ń lò.
Kì í dẹ́ kò dẹ́ sórí tí bàbá yẹn fẹ́ kọ ní ìsìn táwọn ilé gbọ́ orin tó ti kọ tẹ́lẹ̀ náà làwọn èèyàn ń gbọ́. Àwọn olóṣìṣẹ́ yẹn, àwọn old band tí wọ́n dànù, àwọn náà ni wọ́n ṣe gbogbo iṣẹ́ yẹn.
Orúkọ ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook wa, ẹ má bá wa share. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí Facebook, ẹ má bá wa share.
Ọ̀rọ̀ tó yẹ kó wà tó máa pe àìmọye àwọn báńdì olórin míì jáde, àwọn sọ ìtọ́jú báyìí náà lọ Aláàjì, torí pé nígbà tí irú àwọn báńdì bàbá King Sunny Adé lè sọ̀rọ̀ eléyìí, ó jẹ́ wípé àìmọye àwọn báńdì tó jẹ́ pé wọ́n ń fojú winá bọ́ látàrí pé kò síbi tán lọ, látàrí pé kò síbi tán lọ. Ẹ wá wo àwọn báńdì tá à ń sọ tó sọ pé bàbá kọ́ àwọn lọ sí London táwọn padà, tó bá jẹ́ pé méjì tún fúnra tó sá lọ ni, àwọn bàbá ní ó jáde pé àwọn báńdì sá lọ o.
báńdì àwọn ti sá lọ.
Ṣùgbọ́n ṣé ẹ treat báńdì dáadáa?
Máa yẹn ní gbogbo àwọn táwọn lọ, ó ní kó dẹ̀ nìkan kan ò sá.
Ǹjẹ́ ṣé ẹ treat báńdì dáadáa? Aláàjì mi wàá mọ̀ bóyá ohun ti yí padà o. Ẹ wo ara àwọn báńdì Pasuma tó ń lu gángan, mi ìmọ̀rúkọ bóyá ẹ̀mọ̀gbà tẹ́ gbé wá sígá tó kúrú báyìí tó ń lu gángan.
Ah, ẹ Tájù rẹ sọ.
Ìbílẹ̀ ìkúkú bílẹ̀ ọ̀rọ̀.
Tájù ni.
Òtẹ́ kan wà, òun ló fẹ́, kò sẹ́ni tó bí o.
Tájù ni.
Ìgbà tí dọ̀búdì la dúró, kò sẹ́ni tó bí. Òun ló fẹ́ rẹ̀ sọ pé ipe Aláàjì máa ń ṣe nǹkan kan fáwọn, ipe ibi tán bá sùn, tí wọn bá tí rí ibi táwọn báńdì àwọn sùn tó tẹ́ àwọn lọ́rùn, Aláàjì ò ní sùn.
Ẹ ti gé wọn lẹ́yìn. Ok, ó ti
Òun ló fẹnu ara ẹ sọ ká ní pé bí wọ́n ṣe ń tìtì wọn láìda náà ni.
Bó ṣe máa sọ náà nìyẹn.
Bí ó ṣe sọ náà nìyẹn.
Ìyẹn Tájù ni, Tájù ni.
Nígbà tó wá sọ bẹ́ẹ̀, ẹnìkan náà tún wá jáde, bóyá mánéjà ni ó lára báyìí, ìgbà tí ẹnu sọ̀rọ̀, ó ní nínú àwẹ̀ àwọn ò kí ń lọ ṣóò kankan, ṣùgbọ́n nínú àwẹ̀ yẹn, owó táwọn máa jẹ, táwọn máa mu, Aláàjì ò fún everybody ní envelope nígbà àwẹ̀ táwọn ò ní lọ ṣóò.
Tó jẹ́ pé kò sì ṣó rárá gbà
Tí ó sì ṣó rárá. Ṣe rí pé àwọn náà kàn ń sọ o.
Ìyá Súlẹ̀ nìyẹn. Súlẹ̀ nìyẹn.
Àwọn náà kàn ń sọ o.
Ẹni tí Súlẹ̀
Ká ní pé bí wọ́n ṣe ń maltreat wọn náà ni, bí ó ṣe sọ náà nìyẹn.
Súlẹ̀ olówó nìyẹn.
Bí ó ṣe sọ náà nìyẹn. Meanwhile, àwa náà dẹ̀ rí nígbà tí mo ní access àti wọ yàrá tí Alhaji Pasuma sùn, tán lọ fún wọn ní energy drink, ìtàn kọ́ bí manager ni pé ṣé àwọn báńdì ti jẹun? Ìgbà tí ẹ sọ pé alájẹ mọ́ wọn ti jẹun, ó ní ká ó ní kí wọ́n wọlé kọ make sure pé ṣé ti jẹun. Ìgbà wọn tó á rí àárín ọ̀rọ̀ yẹn dì mú. Mi ò àmọ́ ní ti bóyá ohun ti yí padà o.
Mi ti mi rò bóyí padà.
Ṣùgbọ́n ẹ wo àwọn irú àwọn báńdì yẹn, ká ní pé bí wọ́n ṣe máa tìtì mo yẹ sọ pé kì í ṣe àárín olórin nìkan ló wà, ó wà káàkiri káàkiri. Alájí, ọmọ staff mélòó ló ń jí tó ń gbé ọ̀gá, tó ń ṣàdúrà fọ́gà? Ọlọ́jọ́ kọ́gà mi gbòòrò sí o, ọlọ́jọ́ kọ́gà mi gbòòrò sí. Staff mélòó ló ń ṣe bẹ́ẹ̀?
Torí ẹni tó bá ṣerú àdúrà yẹn mọ̀ pé the more bí ọ̀gá bá ṣe ń lọ dandan ni kí àwọn náà máa
Bá ṣe ń lọ sókè, àwọn ṣùgbọ́n tọ́gà bá ń lọ sókè, tápò àwọn ń gbẹ, èpè náà máa ṣe wà gbogbo òun kó má lọ sókè, torí kí ni lọ sókè rẹ̀ gan dà fún wa?
Ìgbà tó wulẹ̀ ń lọ sókè, kí ló dà fáwa?
Kí ló dà fáwọn? Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí, Aláàjì. Ǹjẹ́ irú àwọn tí bàbá dá sílẹ̀ yìí, kí ni wọ́n fẹ́ máa wá kiri láti mọ irúṣẹ́ náà fẹ́ lọ́ máa ṣe nísìn? Olórí wọn náà fẹ́ lọ́ máa bá pílẹ̀ orin tí ó máa sanwó gidi fún wọn, tí ó múnú wọn dùn. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo gbogbo tá ń sọ yìí ni bàbá ń ṣe, àwọn bàbá wa rọ bàbá yìí pé lóòótọ́ tí wọ́n bá lu àwọn báǹdì mọ́, kí bàbá wá, torí bàbá ò lè tòṣì, Ọlọ́run ti gbà fún wọn, Ọlọ́run ti gbádùn àwọn, kí bàbá wá nǹkan ṣe fún wọn. Tó bá jó náà fi ṣẹ́tù wọn ni káwọn náà bẹ̀rẹ̀ láì fún wọn láti lọ wáṣẹ́ mi ṣe, ju pé kankan dà wọ́n lẹ̀ láìsí nǹkan kan lọ, torí pé ẹni tá a bá dà lẹ̀, tí ròdùn bá pọ̀, tó bá pọ̀, tó bá pọ̀ jù, yóò padà wá páyín lára o.
Tí ròrùn bá pọ̀ jù.
Torí gbogbo akọ́lá ní ẹ̀mí Ọlọ́run o. Ẹlòmíì ló lọ gbẹ́mí oṣù wẹ̀ pé a ṣe bá ọmọ tiẹ̀ ń gòkè, ó pa ìmúlára tọkọ ọmọ tèmi mọ́ gòkè. Ó lè jẹ́rú wọn ní ó lọ ṣèjàmbá fáwọn ọmọ tí tó ń gòkè.
Akí Mrs Antonia, ìyálóde QH Radio.
Ìyálóde QH Radio.
Akí mọ̀mọ́kàn káàbọ̀. Adẹ̀kí Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà pẹ̀lú Mrs Adébùkọ́lá láti Canada. Evangelist Stephen ọ̀nà ti wọlé láti UK.
Ẹni tá àtọ́jú, ó lè jẹ́ oná padà wá pààyàn lára, torí pé Ọlọ́run ti gbà fún yín. Bàbá ń gba ṣó, ẹ̀dẹ̀ ń gba owó ńláńlá. Ǹjẹ́ irú àwọn tó ń tẹ̀lé bàbá lẹ́yìn nísìn, Bá a ṣe wò lórí social media, làwọn ọmọ tó ń tẹ̀lé yín lẹ́yìn náà máa wò. Kí lẹ fẹ́ jẹ́ kó wà nírú ọkàn àwọn ọmọ tó ń tẹ̀lé yín nìsín? Ṣé èrò ní fẹ́ dàbí pé à bàbá mọ̀ ti lù gba, bàbá mọ̀ ti lù gba àwọn tí wọ́n dá ilẹ̀, ṣé ìṣègbè bàbá tó fẹ́ lù gba tàwa náà?
DJ Babs. Kó wà lẹ́gbẹ̀ẹ́ tiwọn.
Kó mọ̀ lọ jẹ́ pé irú nǹkan báyìí làwọn tó wà lẹ́yìn bàbá ní ìṣe ó máa sọ nítorí pé ọ̀dọ́ làwọn tẹ́ ẹ kó jọ ní ìsìn.
Ṣé nǹkan tí Ẹ fàṣ, ẹ fàṣ.
Ọ̀dọ́ làwọn tẹ́ ẹ kó jọ ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Irú fídíò táwọn tó lọ fún everybody wo, àwọn náà jókòó wọn wò.
Wá wò.
Wọ́n wò pé àwọn onímọ̀ ti tẹ̀lé bàbá lọ London, tẹ̀lé wọn lọ sí every show. Kí ni ìpín wọn ní ìsìn?
Sóde.
Nítorí pé àwọn olórin ìjọ Catholic wọn kọrin kan pé ìpín tèmi dára jù. Kí ni ìpín tiwọn lọ́dọ̀ King Sunny Adé? Torí tó bá ní ìpín tó dára jù ní bàbá tó gbọ́ bọ̀dà, omi ò ní jáde lójú ẹ̀. Àwọn bíi mẹ́rin márùn òkú tí wọ́n béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn, wọ́n ń dorí kodò kan tó sọ̀rọ̀ ni.
Tó bá bí ẹlòmíì báyìí.
Wọ́n kọ́kọ́ dorí kodò, wọ́n á ṣe hùn. Gbogbo òhun yẹn, àlàjì ó sọ pé níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ nítumọ̀ ẹ̀?
Wọ́n á ní
Ẹ tó sọ pé tí bàbá bá sọ̀rọ̀ sáwọn létí, pé téèyàn ò bá ní ọkàn gan bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló wá fọ́ni jù. Téèyàn bá lọ́kàn, èèyàn lọ pokùnso. Ẹ dákun, irú ọ̀rọ̀ wo ni?
Wọ́n sọ wípé ǹjẹ́ ṣá mọ irú èpè tí bàbá máa ń gbé àwọn ṣẹ́? Ṣùgbọ́n ká má gbàgbé pé gbogbo tá a bá ń ṣe, àwa náà bímọ. Àwọn tó ń jẹ́ band wa, tó jẹ́ instrumentalist wa, wọ́n lóòótọ́ náà ń gbowó, ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ fún yín. Ǹjẹ́ ṣẹ́ ti ẹ̀ pé wọ́n jókòó pé báwo ni àwọn ọmọ yín, báwo ni educational background àwọn ọmọ yín? Ṣùgbọ́n tí ẹ̀ bá bí wọ́n tó jẹ́ pé ẹ̀yin ń ro tàwọn ọmọ ti yín, bá ṣe lọ London, bá ṣe wà lamẹ́ríkà, tínú ti yín ń dùn, ká má gbàgbé pé n tá a ṣe, n tá a bá ṣe la ó gbà.
Àṣìlẹ̀ làbọ̀ abá.
Tá a bá ṣe dáadáa, á gbà. Tá a bá dẹ̀ ṣe lókùn díẹ̀ káàtó náà, á gbà. Mo sọ pé n tí wọ́n sọ yìí, èmi lè sọ pé n táwọn pípù yìí sọ wípé irọ́ ni, torí n téèyàn bíi mẹ́rin márùn bá sọ.
Torí èèyàn bíi márùn ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà.
Nínú reaction wọn, ẹ jẹ́ kó wúrọ̀ irọ́ làwọn eléyìí ń padà rí, òótọ́ ni. Ṣùgbọ́n ẹ rí i pé no, ọ̀rọ̀ wà nú ọ̀rọ̀ kan mú jáde.
Wọ́n náà dẹ̀ ti dá gbogbo àwọn sílẹ̀.
Wọ́n ti dá gbogbo àwọn sílẹ̀. Àwọn ọ̀rọ̀ bàbá ni o wípé lóòótọ́ àti Ọlọ́run ti gbà fún King Sunny Adé.
Ah, kọjá àgbà.
Ẹ pè wọ́n jọ, tá a bá ń jàbí kakúkọ́, ẹ pè wọ́n jọ, ẹ bèrè tó kálukú bá fẹ́ ṣe. Ẹ lè ṣẹ́tù wọn. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà.
Ẹ má rò pé kò sí nǹkan tí wọ́n kò sí nǹkan.
Bẹ́ẹ̀ bá ṣẹ́tù wọn ní 5 5 million naira, kò lè tu bàbá lára, kò lè yín wọn lára bọ́n ṣe wà yẹn.
Ẹ má rò pé kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni, tàbí kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà bímọ. Ẹ lè wẹ̀ ẹ́ pé ṣe bẹ́ẹ̀ mi ti dàgbà, ẹ ro tàwọn ọmọ tẹ̀yin náà bí kalẹ̀, kán ṣẹ́tù wọn, kán múnú wọn dùn, kí ẹlẹ́dàá àwọn báàdì tí wọ́n dà sílẹ̀ kó má lọ àfẹ́ ti àwọn tí yín tẹ́ bí sílẹ̀. Torí ẹlẹ́dàá máa ń jà wà lájí. Ẹlẹ́dàá wọn tá à ń sọ yìí, ó lè mọ́ jà lónìí, kó padà lọ jà lọ́jọ́ iwájú.
Ẹlẹ́dàá tiẹ̀ máa ń jà.
Tó wá lọ́jọ́ iwájú, àmọ́ rò wípé ta ni mo ṣẹ̀, ta ni mo ṣẹ̀, ṣùgbọ́n èèyàn mọ̀ bí táwọn òbí èèyàn ti gbà tán ti kọsẹ̀. Òbí máa ń kọsẹ̀ tó máa fẹ́ tí ọmọ lọ́jọ́ iwájú. Àwọn ọ̀rọ̀ bàbá ni àwọn olè irú àwa báyìí, a lè sọ pé afẹ́ àdúrà sí King Sunny Adé.
Rírọ̀.
Torí pé torí wọn kàn bẹ̀rẹ̀ àṣàyè, àwọn tí ń kọrin.
Rírọ̀.
So àwọn ọ̀rọ̀ wọn ni a sì bẹ̀ wọ́n pé bàbá ni wọ́n jẹ́.
Bàbá ju bàbá mi lọ.
Wọ́n sì mọ̀ ju àwọn ju dáàdì mi, wọ́n sì mọ̀ ju àwa gan lọ. Wọ́n mọ̀ ju àwa gan lọ wípé a bẹ̀ wọ́n ni.
Kán wà kan ṣe.
Wípé kán wà kan ṣe nípa àwọn old band boys wọn tó wọ́n ti di old.
Torí wọn náà ti da gbogbo wọn lè báyìí bá ṣe sọ̀rọ̀.
Wọ́n ti dà wọ́n sílẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí.
Gbogbo àwọn ọmọ tó kójọ ní ìsìn, kí bàbá máa ṣe record, kò lè dàbí nǹkan táwọn tó ń dá sílẹ̀ tó ti play jáde fáwọn èèyàn tí àwọn èèyàn ń dùn.
Bẹ́ẹ̀ ni, torí àwọn yẹn náà ti jọ plan kìíní yẹn láti ilẹ̀.
Gbogbo lẹ́tọ̀ọ́ ń lọ, gbogbo show tó ń lọ, orin tó ti kọ sẹ́yìn, àwọn tó dẹ̀ ti jọ ṣiṣẹ́ yẹn, orin yẹn náà ń kọ ní ìsìn. So àwọn ọ̀rọ̀ bàbá ni pé kí wọ́n bá wa ṣàtúnṣe bẹ́ẹ̀. Á sì rọ àwọn tó bá jẹ́ pé wọ́n jó lórí ilé iṣẹ́, kò ṣe nǹkan tá à ń treat, kì í ṣe nípa olórin nìkan, àwọn tó bá jó lórí ilé iṣẹ́ náà.
Ní gbogbo àwọn tó jẹ́ àwọn olórí iléeṣẹ́ láwọn àyè kọ̀ọ̀kan.
Tó bá jó lórí ilé iṣẹ́ tó lọ ń gbà fún yín pé ẹni ilé iṣẹ́ tẹ ẹ tẹ láwọn staff lábẹ́, ẹ múnú staff dùn, ẹ múnú wọn dùn. Tẹ bá wo pé ṣebí mò ń fún wọn lówó, ẹ mú ìtẹ́ fún wọn tí wọ́n máa rí yín, tó máa ṣàdúrà fún yín ní kẹ́ ẹ máa ṣe fún wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn staff, àwọn òṣìṣẹ́ náà nínú nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ tán nǹkan tẹ́ ẹ sì sún wájú ẹ̀.
Irọ́ mọ́ mi.
Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ náà ló ń ṣẹlẹ̀ sí, kì í ṣe olórin nìkan.
Kéde ṣe fi iṣẹ́ nìkan, ó ń ṣẹlẹ̀ ní ìjọ náà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó ń ṣẹlẹ̀ nínú ìjọ.
Ẹ tẹ́ ń try láti sọ náà ni pé gbogbo ibi tí olórí bá ti wà.
Tó lórí bá wà tó láwọn pásítọ̀ tán láwọn staff ní church office, wọ́n máa maltreat wọn náà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀. Táwọn olórin nìkan la rí tá à ń gbọ́. Aláwọ̀ tí o máa sọ pé tí King Sunny dẹ̀ tó dẹ̀ ṣe yòó dẹ̀ dá o, bẹ́ẹ̀ èyí táwọn náà dẹ̀ ń ṣe dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kó kálukú check rẹ̀ wò pé ibi tó bá kù díẹ̀ káàtó sí, káwọn náà tún bẹ̀ ṣe.
Tó DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí.
Torí tá a bá máa sọ̀rọ̀ sí wọn ní mo jágbe microphone.
Ṣé wàá jágbe ni?
Jẹ́ mo jágbe nìyẹn, mo dá wọn lóhùn ni.
Ọ̀dẹ̀, ẹ má bínú.
Ara ti ń kọ́ mi báyìí.
Ẹ má bínú, ẹ má bínú.
Ó dà.
Ẹ gbé sùúrù jẹ.
Mo ti gbé jẹ, sùúrù dà.
Olówó àwọn ajú yẹn.
Mo rò bí ẹ tún fẹ́ gbé sùúrù.
Ah, rárá, àkóbá lágbára ní kiri ìta bá.
Ah, Alhaji, ẹni pé mo rẹ́rìn lẹ́ẹ̀kan gbà tí.
Kódà mo rí pé ẹni tẹ ẹni ẹ̀rín èbó ni.
Ẹ̀rín èbó ni mo rẹ́rìn in English. Alhaji, ọ̀rọ̀ yìí kan ni mo rántí.
Ẹni pé Lóòótọ́.
Ẹni àjọ ń lọ ibì kan. Àjọ ń lọ òde kan lẹ́wà ní kí n máa wo ẹni tí ó wà nínú ìjọ.
Nínú ìjọ.
Ọ̀rọ̀ ìjọ tí ààyè sọ ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ yìí pé ẹni tó wà nínú ìjọ
Lẹ fi rántí ọ̀rọ̀ yẹn, ok.
ìjọ church yìí?
24/7
Ah.
pé tó ń gbálẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀, àti nínú mọ́sálásí gan.
Àti nínú mọ́ṣáláṣí, wọn ò lè fẹ́ ẹni tó ń gbálẹ̀, tó ń jẹ gbogbo ẹ̀.
Ó yí òkè kàn wọ́n.
Wọn ò lè fi jẹ bàbá àjọ láéláé.
Tàbí bàbá àdínì.
Àbí díkìn.
Tàbí bàbá àdínì.
Àbí bàbá àdínì.
Bẹ́ẹ̀ ni, kò ṣeé jẹ́.
Ẹni tó bá lówó lápò ló fi ń jẹ bàbá àdínì.
Àti bàbá àjọ.
Ọlọ́run ṣe mí lólówó, má ṣe mí ń tálíkà. Bẹ́ẹ̀ni, ó ti yé yín. Aláàjì, ọ̀rọ̀ yìí, ojú ọ̀tọ̀ lèmi máa tún fi wò. Mo ọ̀rọ̀ tí wọ́n sọ, mo gbà. Àmọ́ ẹ jẹ́ ká tún wá ti bí pẹlẹbẹ báyìí, ká tún fi mọ́ọ̀lẹ̀ jẹ.
Ẹ má máa sọ tó jẹ mọ́ọ̀lẹ̀ tá a bá wà lórí ètò.
Ah, ok.
Ẹ lè dárúkọ àkàrà.
Ó ti yé yín.
Tàbí sapala. Ayé gbẹ̀gbẹ̀. Ẹ̀gbẹ́ sapala máa ń le.
Àbí mọ́sà.
Ó máa ń le.
Àbí àbí mọ́sà.
Sapala dẹ̀ máa ń dùn.
Àbí mọ́sà.
Lọ́wọ́ sapala.
Ṣé o láti ní lọ, mo ti gba mọ́ínmọ́ín kù lẹ́nu yẹn, má dákọ̀ lẹ́mọ́.
Ẹ lè gbà, ẹ lè gbà.
Ẹ owó nǹkan lẹ́ máa fi gbà.
Ṣé ìpè kan mi ń ṣe yín báyìí?
Ẹ kọ́ lè gbá ní
Sẹ́yìn mọ́mọ́ eléwé, Ọlọ́run gbà fún yín bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá sọ pé ẹ fẹ́ filẹ̀ pé ẹ sọ di inú ọmọ gan lè mọ́ dùn.
Ọ̀dọ̀ ẹ̀ mọ bọ́rọ̀ yìí bọ̀.
Aláàjì. Sẹ́rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó yóò taba onílé, tó dẹ̀ taba lejò ni, tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tí
Ẹ ti gé Ayé bọ̀bọ̀.
Bẹ́ẹ̀.
tí ó jẹ́ wípé ó kọ́ jókòó jẹ́jẹ́, torí tí a bá wò dáadáa, King Sunny Adé, wọ́n ń ṣe ọmọ kékeré, àgbàlagbà, bàbá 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 ló jẹ́ sí irú àwa yìí.
Ẹ̀yin wọ́n gbọ́dọ̀ ṣòótọ́. Bàbá bàbá.
Great grandpa ló yẹ ká máa pẹ̀lú àwọn yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ní àǹfààní pẹ̀lú bí ọjọ́ orí mi ṣe rí, mo ní àǹfààní láti share stage pẹ̀lú wọn rí.
Ah, ẹ̀yin náà ń kọrin?
Irọ́ o, DJ ni mí. Mo dẹ̀ ti lọ play níbi tí bàbá ti wá, tó jẹ́ wípé a jọ wà lórí stage.
Àyà mi padà wá
Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà wípé èèyàn mi, èèyàn mi, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ayé bọ̀bọ̀, láìpẹ́ láì jìnnà tó kọjá yìí náà, wọ́n ní àǹfààní láti share stage pẹ̀lú wọn. Eléyìí ò ń ṣe pé bóyá à ń gbé lókè, à ń gbé
Ìwà lókè ìwà lókè ẹni bí ẹni, èèyàn bí èèyàn mi.
Èèyàn mi, àṣẹ ìṣe èèyàn mi.
Nǹkan Nǹkan kan ti dà pọ̀ lónìí, èèyàn ni wá.
Ẹ̀bùn tó bá jẹ́ pé ìṣe èèyàn mi. Ọwọ́ mi dẹ̀ ló wà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe ẹni bí ẹni mi mọ́.
Èèyàn rere là fà mí à.
Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ pé àwa náà a ní àǹfààní láti share stage pẹ̀lú King Sunny Adé, tó dẹ̀ jẹ́ wípé a rí wọn. Eléyìí ò ṣe pé dẹ̀ ń sè a rí bí àwọn band boys wọn bó ṣe wà well organized.
Ní àwọn band boys.
Ní àwọn band boys Tí wọ́n mójútó iṣẹ́.
tí wọ́n mójútó iṣẹ́.
Tó bá dẹ̀ náwọn èèyàn ń ṣiṣẹ́, tó bá ní olórin yìí ó ń gbìyànjú, olórin ń kọrin, olórin kọ́ o, àwọn tó ń tẹ̀lé ni ìsọ̀gbẹ́lẹ́gbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ló fàjà Saheed Òṣùpá àti Olúpẹ̀rí ńgbà kan. Nígbà tíjà ṣẹlẹ̀ ni Olúpẹ̀rí bá ní owó táwọn rí lẹ́yìn Òṣùpá, Olúpẹ̀rí ní owó táwọn rí lẹ́yìn Òṣùpá, ó ní kò pọ̀.
Ó ní sọ nítorí ìdí èyí, òun fẹ́ kí Saheed Òṣùpá ó mọ̀ pé ìlú ní bàbá orin.
Ní bàbá orin, bẹ́ẹ̀ ni.
Ìgbà tí Òṣùpá wá gbọ́ ìlú, Òṣùpá wá ní rárá o, orin òun ní bàbá ìlú. Perry wá sọ̀rọ̀ kan jọ náà lọ́hùn bí Òṣùpá ṣe gbóná nínú orin tó. Ó ní tóṣùpá bá kọ acapella títí tí ò sí lù ń bẹ̀.
Tí ò sí lù.
Alájò padà kọrin, ẹ̀sùn mọ́ dáadáa.
Ó ní tí ó bá sílù, ó ní yóò sọ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn kọ acapella títí títí títí, kó sàmọ̀ kọ acapella, kó sàmọ̀ kó, kó sàmọ̀ kó, kó sàmọ̀ kó, kó sàmọ̀ kó.
Tí ó sí lù.
Ó ní tí ò bá sílù ń bẹ̀, ó ní yóò sọ àwọn èèyàn. Ó ní ṣùgbọ́n ẹ lè lùlù one hour táwọn èèyàn sì máa jó lọ.
Bẹ́ẹ̀ ni. Tọ́ máa máa jó lọ.
Ibẹ̀ mo ti rí ọ̀rọ̀ tẹ̀sán pé ó ti ṣẹlẹ̀ láàrin Òṣùpá àti Sunday Olúpẹ̀rẹ̀ rí. Ẹ máa bọ́rọ̀
Tábà wá sọ wípé àwọn band boys pé ẹ wá múnú wọn dùn, ẹ wá believe pé ẹ ti jẹ lọ gẹ́gẹ́ bí ọ̀gá, ah, ó kú díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó.
Pé èmi mo lórúkọ mi.
Pé mi mo lórúkọ mi.
Ṣe
Lóòótọ́ ẹ̀yin lẹ lórúkọ yín, àmọ́ ẹ má jẹ́ ká gbàgbé, ẹ má jẹ́ ká gbàgbé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, ẹ lè dá ṣe.
Kò ṣeé dá ṣe.
Kò ṣeé dá ṣe.
Tàbí ká sọ pé kò ṣeé dá ṣe.
Irú tọ́ọ̀tì wọn ni wọ́n lọ tí wọ́n sì ń jẹ àwọn boys yẹn lówó. Lóòótọ́ bàbá lọ́pẹ̀ tó lórúkọ wọn ló wà ń bẹ̀, King Sunny Adé. Wọn ò wá lè pe King Sunny Adé nìkan, wọ́n á ní with African Melody, àbí kìtẹ̀ làwọn jẹ́ náà, African Melody náà ló jẹ́.
àbí African band àbí African beat.
African Àwọn oní African beat yẹn, àwọn ìṣọ̀wọ́ elégbè ni, àwọn onílù, àwọn atọ́ngbèrin, títí tó fi mórí mánéjà. Kó wá jẹ́rú àwọn yẹn la máa máa gbọ́ wípé wọn ò tọ́jú àwọn. Ó jẹ́ ní tó jẹ́ pé ìbànújẹ́ ayérayé ni fún àwọn tí wọ́n ń tẹ̀lé olórin ńlá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn náà ti ń sọ̀rọ̀ jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo rí interview yẹn, Alhaji, but mo fẹ́ correct nǹkan kan lára àwọn èèyàn wa tó máa ń sọ. Ẹ̀yin náà lẹ máa ní tó bá rí kọ́ wí, kọ́ má dákẹ́.
Ṣé yẹn àwọn band boys?
Àwọn èèyàn ní mo ń sọ̀rọ̀ in terms of generally.
Àwọn èèyàn láwùjọ.
Láwùjọ, pé tí nǹkan bá ṣe wọn, kọ́ máa lanu kọ́ sọ̀rọ̀. Wọ́n á tún wá sọ̀rọ̀ tán, ẹ wá ní bóyá wọ́n fẹ́ bẹ nìyẹn lórúkọ jẹ́ ni.
Ah, ah, wọ́n ṣe lè láyà èèyàn márùn-ún àbí àwọn márùn-ún tó sọ débi pé tí gbogbo àwọn yòókù àwọn náà bá ń bẹ ń bí wọ́n ní the same thing náà làwọn máa sọ.
Wọ́n á sọ̀rọ̀. Ẹ má wàá jẹ́ ká máa wò ó, ẹ má jẹ́ kí a máa fi sentiment sí kínní ní tó fi lè méyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin, èèyàn márùn tó ń sọ nǹkan kan náà.
Tó bá dẹ̀ wá fẹ́ sọ̀rọ̀, kò ń ṣe pé kàn sọ̀rọ̀ belefele o, wọ́n á kó dorí kodò, wọ́n á wá mérí.
Wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ìbànújẹ́, pẹ̀lú omijé lójú.
Kò dẹ̀ sóbìnrin nínú wọn ṣe ìpá àwọn obìnrin náà tó máa ń pa àwọn ọ̀rọ̀ ńláńlá mi tó jẹ́ pé àwọn ìyá wa lẹ́yìn máa ń ṣe bẹ́ẹ̀ o, but obìnrin máa ń rojú èké tó jẹ́ pé ẹni tó bá gbọ́ gbà mí ẹ̀fẹ̀ lè jẹ́ ọkùnrin lórí, but àwọn ìyá wa ò sí bẹ́ẹ̀ tiwọn.
Kó wá jẹ́ wípé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ worú àwọn band, àwọn àtúwádọ́ ẹ̀ dúpẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹ ní pé kò sọkùnrin bẹ́ẹ̀ àmì kò sóbìnrin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sóbìnrin bẹ́ẹ̀.
Ẹ wá wò, wọ́n á lọ sí tour, wọ́n á lọ program, from one program to another. Ẹlòmíì ò ń fi ojú kan ẹbí ẹ̀ fún oṣù kan lórí pé bóyá wọ́n lọ tour, wọ́n lọ from one program to another.
Dáadáa.
Kí dẹ̀ ni wípé bàbá ò sí nílé, kí ló ń dúró bíi bàbá nílé? Owó ni.
Owó ni. Lẹ́yìn owó kò sí nǹkan.
Ah, Kò sí nǹkan kan mọ́.
Owó ni.
Tó bá dẹ̀ tún dé náà gẹ́gẹ́ bíi bàbá, owó lọ láti kó dé.
Ah, owó ni o.
Owó gangan ló ń jẹ́ bàbá.
Daddy, mo ti rí ṣe àwa ti rí yín tipẹ́ o. Daddy, àti ṣe gbá àti ṣàwo o. À ó dáa, a máa nídìí iye báyìí kí bàbá wa dé. Mo owó kan wà tí Yorùbá máa ń pa tó ní bàbá ń bọ̀, bàbá ń bọ̀, bàbá ń bọ̀, ó ní ìjú bàbá dé kò já mọ́ nǹkan kan lọ.
Bẹ́ẹ̀ ni, kí bàbá yà má ti dé.
Kí bàbá má ti dé.
Kákùmọ̀ kí bàbá yẹn ò tí ì dé. Ayé gbẹ̀ngbẹ̀ mi nípa ọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ tó sọ yìí òótọ́ ni o.
Òótọ́ ni.
Bàbá ò tí, daddy yín kọ́, wọn ò tí ì dé.
Wọn ò tí ì dé.
Ìyẹn ní school wọn.
Olódìfá fún pé wọ́n ní ẹ máa yọjú lálẹ́, wọ́n máa wá lọ́sàn-án mọ́. Owó ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ gbogbo ayé ọgbọ́n tó ṣẹlẹ̀ yìí.
Èmi kọ́ mo Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Àdá kọ.
Wọ́n mọ èmi náà ti mọ tó sọ ọ́, a máa rógolo ayé bọ̀ báyìí o. Ọ̀dà àti dúpẹ́ sá.
Àdúpẹ́.
Àti lọ lọ́sàn-án.
Nísìn wọ́n ti ní kẹ́ máa kẹ́ dé láàárọ̀ káwọn èèyàn lè mọ̀ pé ẹ ti dé.
Ṣé bá a ti lọ
Àtọ́rọ̀ tẹ̀ ti wọlé.
Ẹ àtàwọn òkè.
Àti lọ láàárọ̀ àtọ̀sán wa.
Àtọ̀sán, tẹ bá dé lálẹ́ kan, wá sọ fún mi pé irọ́, irọ́, irọ́.
Ojúmọmọ lẹ́kọ̀ọ́ Mo fẹ́ kán mọ̀ pé mi mo bí ọ.
Ojúmọmọ la fẹ́ kó wá.
Ẹ máa bọ̀rọ̀ yìí wọ̀.
Alájì, àwọn èèyàn yìí, owó làwọn náà lọ́ fi ń jẹ́ bàbá nílé.
Tí ò bá ti sọ
Tí ò bá dẹ̀ ti sí owó.
Mo máa ń sọ kinní kan fún yín, mo fi
Ẹ fi di wa, ẹ fi di wa, ẹ ti sọ, Alájì, ẹ fi di.
Kí ni jẹ́ mo hó? Èmi mo hó lásán mo sọ, èmi tí mo hó bí ọṣẹ. Mo rántí kinní kan jọ kan, à ń sọ̀rọ̀ kan nu mọ́tò náà ní tẹ́ bá rántí. Mo ní ìdí tó ṣe máa ń wà lọ́kàn mi tí ó fi jẹ́ pé n tó bá jẹ́ ẹ̀tọ́ tiyín, mo máa ń fẹ́ fún yín lásìkò. Òun ni pé àti ẹ̀tọ́ yín tó jẹ́ lè tẹ́ tí mo bí táyé bọ̀bọ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ẹ mọ́jì òdi owó tóṣù lọ́wọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kóṣù yẹn tó parí, kò síbẹ̀ ṣe tí ẹ ti ní nǹkan kan tẹ́ ti program
Bẹ́ẹ̀ ni.
pẹ̀lú kíní yẹn. Kóṣù tó parí báyìí, ah, mo dẹ̀ ní iye báyìí lọ́wọ́, màá kàn fi kún tí n bá gba salary, mo fẹ́ fi ṣe nǹkan kan báyìí báyìí. Kọ́ mọ wá di pé à ń jẹun lówó oṣù 2, owó oṣù 3. Báwo yẹn ṣe máa ń kan sára sí yín pé ẹ̀ ń gbìyànjú yẹn, ibi owó lẹ́ẹ̀mọ̀ ronú lọ.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ẹ̀ mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n ọpọlọ ti kú lórí tẹ̀ ń sọ.
Lórí téèyàn ń sọ.
Ibi owó ni.
Ibi tí mò ń sọ gangan náà nìyẹn.
Ká tó wá sọ yẹn tó bá jẹ́ oore òjijì tẹ́ ẹ̀ tiẹ̀ lérò.
Tá a lérò.
Oore òjijì máa ń jẹ́ kórí ó pè ní.
Ẹ̀rí tí mo máa ń sọ.
Tó dẹ̀ máa ṣẹlẹ̀ lónìí.
Pẹ̀lú bọ́lá ti ṣe ń sọ ẹ̀, mo ti mọ̀ wípé irú ìdí báyìí.
Ẹ wo, kò sí oore òjijì kankan lẹ̀ o.
Irú orí òjijì pọ̀.
Owó kankan ò ṣe lọ́wọ́. Owó ọ̀wọ́lé.
Ó yé mi, ó ti yé mi, Aláàjì.
Torí ẹkùn ẹ̀ bẹ́ẹ̀ bá sunkún ayọ̀, ẹ̀kan sún lásán ni o. First time tẹ́ máa sunkún ayọ̀ tẹ́ pé kankan ò wọlé nìyẹn o.
Alájí, àwọn atọ́lọ̀.
Ah, ok ṣá. Ó lè gbọ́ tó lóló tó lóló.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ẹnìkan ní Mrs Tóyìn Àgbàrá Òjò, wọ́n lọ kí àwọn kí mi, wọ́n lọ kí aláàjì, àwọn sì kí àwọn ìbejì aláàjì.
Ah, àwa náà kí wọn.
Àwọn ìbejì àtọ́dá.
Àwa náà kí wọn.
Alájí, wọn fà tó dá sí.
Wọ́n làwọn kọ́ sí àrẹ pé kí Tìjí of Ghana. Wọ́n là kó ètò.
Àdúpẹ́.
Tó ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Aláàjì, tí orí àwọn tí wọ́n àwọn bad boys torí wọ́n bá wú, wọ́n á máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo tiẹ̀ tún sẹ́rí, mo yín àwọn bad boys yìí. Wọ́n tẹ àwọn ò ń ṣe boys, band men, torí àgbàlagbà ni wọ́n. Mo yìn wọ́n, Aláàjì. Ẹ imagine pé kò sí owó ní àpò wọn, wọ́n á dẹ̀ dórí stage, wọ́n á dẹ̀ deliver.
Wọ́n á dẹ̀ máa jó, wọ́n á máa jó.
Wọ́n á dẹ̀ jó.
Wọ́n ní
Gbogbo choreography wọn, gbogbo ìlú wọn, gbogbo everything dẹ̀ máa lọ perfectly.
Dẹ̀ múnà wọn dùn, wọ́n dẹ̀ múnà wọn dùn.
Wọ́n ní gbogbo ojú táwọn ń jó yẹn.
Ìbànújẹ́ ọkàn làwọn fi ń jó.
Ìgbà tí mò ń gbọ́, mo rò pé ẹ dákun, ṣé mò ń lálàá ni?
Alájí, òótọ́ ni bá fi sọ ẹnì kan sọ pé òkè kí ló sọ pé mò ń tẹ̀lé King Sunny Adé.
Àkórò àti ẹgbàgbé ẹ tó bẹ́ẹ̀ kẹ́ béèrè obìnrin kan mọ́ wọn nígbà yìí wọ́.
Tó ń ṣẹlẹ̀ sí wọn náà nìyẹn.
Alájì, òótọ́ ni. Alájì, òótọ́ ni.
Àbí?
Ah,
Yes,
kó má dàbí ìgbà tí yàn parọ́. Ọjọ́ kan bí báyìí, fóònù bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti gbé mi ń gogo, Friday tó ń bọ̀ yìí náà ni màá lọ ṣe kínní.
Ṣe é ṣàpadà rí gbogbo yẹn yẹn
Ẹ ó irọ́, ó máa di ọ̀ ó ti pè mí. Èmi ni mi ò lọ, èmi mo kọ̀ tí mi ò lọ, torí wọ́n ti wá lọ, wọ́n ti rí, wọ́n rí tẹ́lẹ̀. Ọjọ́ tí ó jábọ́ ń bí báyìí, ìbànújẹ́ ọkọ̀ kan ní kíní tẹ́ni. Ṣé ìṣe pé kíní yìí àfẹ́ tí kí ni mo sọ fún yín? Mo ló àfẹ́ tí mi ò, Aláàjì. Mo ẹ dẹ̀ sọ fún mi pé ẹ má jẹ́ kó àfẹ́ tí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run ká. Ìgbà tí mo gbọ́ pé agbára Ọlọ́run ká, ṣé mi ò deliver? Inú mi ò dùn? Inú mi dùn ni.
Torí pé hope ti wà.
Torí hope ti wà. Àmọ́ ẹ wá imagine pé kò sí hope, Aláàjì, mi ò lè deliver o. Ntí ẹ̀yin kan máa mọ, ẹ̀yin kan ti mọ̀ lára pé no, kíní ti ń wọ́rí ẹ̀ ni.
Tó ṣẹlẹ̀ sí mi náà, mo ní alájí, wàhálà ti wà o. Alájí ní kí wúlò wàhálà olówà.
Kọ́ yìí sí wọn.
Mo ní wàhálà ti wà báyìí. Mo ní aṣílọ́lé àti ṣẹ̀náwó dé o, wàhálà sì wà lẹ́ o.
Ẹ sọ bẹ́ẹ̀, mo rántí.
Alájí ní wàhálà, mo ní alájí ní kò sí wà. Alájí ní ẹ̀sìn dẹ́rù bà mí. Alájí, wàhálà wà ní. Mo ní iye báyìí mo fẹ́ san lé o. Alájí ní ó dà, tó bá jẹ́ yẹn, èmi gan ṣe nǹkan báyìí lọ́wọ́, ṣùgbọ́n ń fún iye báyìí. Kálá alájí ò sọ bẹ́ẹ̀ ń jọ yẹn ni mi ní pọkànpọ̀ ṣe program.
Gbogbo ṣe program, ó tọ́ ni kábọ̀sibọ́sí pé náà wọ́n wà lórí stage.
Lórí orí stage, wọ́n dẹ̀ ń deliver.
Wọ́n dẹ̀ ń deliver, kò dẹ̀ sí ń tọ́ mọ́ máa jẹ́ ńlé.
Ẹ wò mí.
Ìbànújẹ́ ọkàn.
Ẹ wò mí.
Ìyàwó kò ní ṣe sọ́ǹtà pé ọkọ mi King Sunny Adé ló ń tẹ̀lé, kí ló fẹ́ fi yan gan?
Kí ló fẹ́ fi yan gan?
Wọn ní
Alájì, ìbànújẹ́ ẹbẹ̀ tó pọ̀ jù ni pé sẹ́rí ìyàwó, ẹ má jà parọ́ tanra wa, ìyàwó kó wá lọ sọ́dọ̀ àwọn ẹbí, kó wá ní ẹjọ́ ẹ ṣàánú wa, ẹ daddy wo ò sí nílé, ẹ kọ̀ ṣàánú wa kákọ̀ fi ṣe kíní kan wá ní àà ó mẹ́ni tí ọkọ ẹ̀ ń tẹ̀lé ní King Sunny Adé.
Ẹbí tiẹ̀ dákẹ́ yẹn sọ fún rẹ pé ọkọ mi King Sunny ló tẹ̀ kí Yorùbá wá sọ pé àrílára yín.
Ẹ wò mí. Kinní kan bẹ tí Kinní kan bẹ tí mo tún fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín.
Àrílára yín. Ọkàn mi balẹ̀ báyìí.
Ẹ wá jẹ́ kí n tiẹ̀ tó sọ fún yín.
Wọ́n ti fẹ́ dúpẹ́, wọ́n ti fẹ́ fi kíní kan dúpẹ́.
Ẹ dákun, Ṣé ẹ rí tó kàn àmúnú tèmi dùn?
Ẹkún ayọ̀ tó jáde.
Ẹ rò pé ẹ fẹ́ gbá èmi ni.
Èmi ò gbà yín.
Èmi ní padà gbá yín.
Ẹ lè padà gbà wá, Aláàjì.
Ṣé ẹ rí n tí mo ṣe fẹ́ sọ ilé mi bá títí dúpẹ́ lọ́wọ́ yín.
Pẹ̀lú program tá à ń tìtì lọ́wọ́ ẹ̀ lè gbà wá.
Mi ń bá títí dúpẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n tí mo ṣe fẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan náà, kí n mo fẹ́ tètè fi kíní yẹn dúpẹ́ ká tó kún chapter yẹn. Òun ni pé ẹ ti ń ṣoògùn, ẹ ti ń ṣoògùn.
Ó lè fẹ́ fi dúpẹ́.
Ntí ẹ tí ì débi tí mò ń lọ.
Ṣé oògùn tá à ń ṣe lẹ́fẹ̀ẹ́ fi dúpẹ́?
Rárá, ìyẹn kọ́. Oògùn tẹ̀ ń ṣe ni pé bóyá ẹnìkan nu yín á máa jókòó, àbí kẹ́yìn méjì á máa jókòó bí kẹ́ ẹ gbéra yín lẹ́sẹ̀.
Kẹ́yìn wá jókòó.
Èmi á máa jókòó bí ẹwà yẹn.
Aláàjì nínú Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé o.
À ń gbọ́ iná, ẹjọ́ délẹ̀. Ẹjọ́ délẹ̀, ẹjọ́ délẹ̀.
Lọ́lí mama ẹ̀ ń pè lọ́lí mama ò sọ bẹ́ẹ̀ yẹn rí fún lẹ́nìí. Wọ́n ní àwọn send owó lunch yín, owó tẹ́ fi jẹ lunch. Lọ́lí mama fún yín lówó lunch. Kí lẹ̀ ń ṣe tẹ́ fi máa ń ra àwọn owó ìgbà náà? Ìwà ni akásífù sọ̀rọ̀ gbéra ẹ máa ń sọkọ.
Mo tún fún mú ayọ̀, ẹ̀kọ́ ayọ̀ ní kọ́kọ́ ni mò ń sun, mo tún fún mú ayọ̀ gan mọ́.
Àṣebí lọ́lí mama ṣe ń wòye látẹ̀kàn, wọ́n dẹ̀ wá, wọ́n láwọn fún yín, fún send owó lunch gbogbo ẹ̀yin staff.
Aláàjì, ẹ̀ sọ dáadáa, ẹ ti
Ẹ ti
Èyí náà mò ń jowú yín ní òkè sọ́ra dá o, inú ń bí mi sí yín ni o.
Parí ẹ̀ ní Aláàjì, mò ń gbọ́, à ń gbọ́ yín o.
Mo ti sọ tán.
Ẹ ti sọ tán.
Mo ní ìbéèrè tó ń fẹ́ bí Aláàjì.
Ọ̀ya.
Ẹ kọ́kọ́
Ẹ sì dáhùn lórí ètò, Aláàjì.
Ọ̀rà.
Aláàjì.
Mo fẹ́ dúpẹ́ lọ yín, mo wà fún lórí
Aláàjì.
Ẹ à ń bọ̀.
Ta ni CEO QH Radio?
Èmi ò mẹ́ńtọ́jẹ́ CEO.
Ẹ no, ẹ dúró ẹ.
Èmi ò mẹ́tọ́ CEO.
Ṣẹ́rí ẹ̀yin tẹ̀ tí wàá gbé jìnnà jù.
Ta la tọ́kùn ètò?
Èmi ò máa tọ́kùn.
Ẹ máa tọkùn.
Èmi máa tọ́kùn bí tọ́rọ̀ dé dúró yìí.
Ẹ kò sí wàhálà, ó yẹ wá mọ̀ bóyá wọ́n mọ̀ pẹ́sọ̀ tẹ́mi fẹ́ béèrè
Èmi máa tọ́kùn ọ̀rọ̀
Ọ̀ya.
lọ́wọ́ yín nìyẹn pé àdúrà kan a máa ń ṣe
Ọ̀ya. Ládùúgbò àwùlẹ̀ máa ń ṣe.
Wípé kí orí kó má dìrù.
Orí wo? Èyí ọ̀kan mi kò yẹ.
Aláàjì, sẹ́yìn gbàdúrà pé kí kẹ́ ẹ dìrù ni?
Ìrò dáa, ṣèrú wa dáa ni.
Irú tẹ́wárí irú yẹn ní side bíbá Ibi báyìí làwà.
Ibi làwa wà.
Ẹ wò mí, ká pé àga rẹ fẹ́ fi kúrú.
Side ibi tí irú wà lélẹ̀.
Ẹ wò.
Orí ló wà ń bẹ̀ yẹn.
Nígbà tí Ṣe rí
Orí àtàrí ló wà.
Ebi ti demarcate wa.
Ṣe rí Muri Thunder, nígbà tí ìmọ̀ bóyá wọ́n sì ń fa igbó dìsìn.
Ah, ó dà.
Nígbà tí wọ́n ń fa igbó lójú méjèèjì, wọ́n máa ń sọ pé ẹja táwọn ń jẹ yẹn, wọ́n ní èrú gangan ló máa ń dùn jù nú ẹja.
Ẹ ìjẹ́ tí wàá rí.
Kápẹ́ bẹ̀ yẹn ní èrú tí mú jẹ wá. Anyway ṣá, ẹ jẹ́ mo dúpẹ́ lọ lọ́lí màmá on behalf yín.
Kí a dúpẹ́.
Mo kàn fi tipátipá bá yín dúpẹ́ ni, torí tẹ̀ ń ṣe tẹ̀ fi ń gbó lọ lọ́lí màmá ò yé mi. But kí n
Kí fóògùn ẹ wo ẹyọ kan ẹ ti jẹ́ kí èèyàn kan sọ̀rọ̀ lórí bí wọ́n lóògùn pọ̀.
Wọ́n lóògùn pọ̀.
Oògùn pọ̀ kí n ṣoògùn.
Orí ọ̀fẹ́ ni Aláàjì.
Orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà.
Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Bẹ́ẹ̀ ni.
Fẹ̀yìmọ̀ ti Ọlọ́run àdàpọ̀ tẹ̀mí mímọ́.
àti Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn, Aláàjì.
Ẹ yá kí mọ̀mọ́ yín o.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ kí mọ̀mọ́ yín o.
A dúpẹ́ lọ́wọ́ màmá wa.
Mo fẹ́ máa jowú yín gbé ọ̀rọ̀ jẹ.
Ẹ ní jowú wa.
Fẹ́kọ̀ ayọ̀ kọ̀ọ̀kan dúpẹ́.
Mo tiẹ̀ ti dùn. Màmá, ẹ dúpẹ́, dúpẹ́, ẹkún ayọ̀ là ń sun yìí.
Ẹkún ayọ̀ ni wọ́n ń sun.
Ẹ rí ìbànújẹ́ wà ní tọ́sí yín. Gbogbo àwọn tó bá máa tún máa dá sí iná lágbára Ọlọ́run. Mi ti ẹ̀ mọ̀ bí tí mo fẹ́ gbàdúrà ìgbà lágbára inú yín máa dùn ní gbogbo ìgbà.
Mo fi ṣe é ní o ọ̀sẹ̀ ni o.
Ẹ Aláàjì, Aláàjì, ẹ lè fi rí lè ṣeré.
Ẹ lè fi ṣe.
Ẹ tiẹ̀ pé kan lọ́lí máa bò ṣe fi ṣeré.
Ẹ tó bá dé wá ẹ bàbá wọn ti forúkọ yín sábà.
Torí ẹ torí ẹ fẹ́ dákú studio lọ́sẹ̀.
Wọ́n ti forúkọ yín gbára bàbá o, àjọ máìkì Aláàjì.
Gba yín o, lọ́lí màmá fún yín ni o.
Sẹ́rí ètò tá à ń dá sí i.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ni adúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ṣẹ́kù àti gbogbo ẹ̀yin bàbá wa náà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn appreciate iṣẹ́ ọpọlọ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Alájọ́ má jẹ́ ká ṣe iléeṣẹ́ yà o. Àwọn sọ pé àwọn ọmọọṣẹ́ Sànní ṣe ọ̀dọ̀ Sànní yà.
Sọ̀níyà ni.
Ibi tí mo ti ní mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin méjèèjì lẹ́ máa ń ṣe kinní yẹn. Ṣe rí lè kò ń tiẹ̀ sọ̀rọ̀ ẹsẹ̀ kan gùn àbẹ̀sẹ̀ kan ògùn lè ṣe kankan la fẹ́ sọ. Ayé bọ̀bọ̀ máa rántí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. DJ Babs náà ṣe níjọ́ tẹ bá dẹ̀ ti ṣe kinní yẹn, ó máa ń múnú mi dùn. Ìjọ yẹn ṣe rí, ìjọ tẹ bá ṣe kinní yẹn, ó fẹ́ jẹ́ pé tẹ́ ẹ ṣe fún mi tí máa ń dùn mọ́ mi nú jù nìkan tí mo fẹ́ sọ yìí. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá wà ní ibikíbi, tẹ́ ẹ bá broke síbẹ̀, ẹ pè mí ni, torí ẹ mọ̀ pé ìtìjú ni kẹ́ ẹ bí ẹlòmíì pé broke fún yín.
Bẹ́ẹ̀ni.
Àyè bẹ̀rẹ̀ ṣe rántí.
Orin Jésù la rántí, ẹ má yà sọ ọ̀tún, ẹ má yà sọ sí i, ilé kọ́ọ̀dì làwọn ń gbà lọ.
Ṣé rí ìtumọ̀ múnú mi dùn, àsìkò tẹ́ ẹ bá pè mí pé Aláàjì, ibi tá a wà báyìí àti kanlẹ̀, ẹ̀tọ́ ni pé kówó kọjá síbẹ̀, kódà Kẹ́mi gan mọ̀ ní ìwọ̀nba tó bá wà.
Ó tó pín.
Torí pé ipò tẹ́ ẹ wà nígboro, ẹ̀yin ríra yín pé sáwàá fira wa wọlé fún yẹn kán wá ní àwọn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú Quadri Hamzat broke, wọ́n wá ń béèrè owó lọ́wọ́ yẹn.
Wọlé fáwọn yẹn.
Kò dẹ́sẹ̀ tí ò kì í broke.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí ò ń broke.
Ẹnìkan tí ò kì í broke, Ọlọ́run nìkan.
Ọlọ́run ní kábíyèsí Ọlọ́run.
Ọpẹ́ tí mo kàn máa ń dá ni pé mi kì í broke wọ level tẹ́ fi béèrè tí ní rí ìtí máa send.
Kábíyèsí Ọlọ́run.
Èmi kan lè broke nígbà tí ara ń kan mí o. Kò tẹ́ bá ti béèrè, máa wò ó, eléyìí ṣe kò gbọ́jà ara jẹ́ ṣe kọ́ ti sọ́dọ̀ tí wọn.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ẹ mọ̀ pé àpọ́nlé ni wọ́n ń fún yín ní gbòòrò?
Bẹ́ẹ̀ni.
DJ Babs ṣe kinní kan ní ń lọ bí ọ̀sẹ̀ 2 sìn, ó sì tó bẹ́ẹ̀. DJ Babs ní ha, Alájì, níbi tí kinní dé dúró yìí, kinní kanlẹ̀.
Ó kanlẹ̀.
Inú mi dùn. Tí bá nínú mi dùn wọ̀ yóò dùn pé ṣé inú yín dùn pé wà
Inú mo fẹ́ sọ lónìí yẹn pé so inú yín dùn pé mo kanlẹ̀, inú yín dùn pé mo kanlẹ̀.
Àmọ́ tó múnú mi dùn ni pé
Wípé wọn lọ gbọ́n ta pé ah, Babs dẹ́ wà bá mi pọ̀ nǹkan lẹ̀, èmi mo ṣe fún lówó.
Ẹ rí i pé ó lójú ẹni tó lè sọ̀rọ̀ ẹ̀ sí bó ṣe yẹ kó máa rí. Àtẹ̀mí náà bá broke mo ṣe wà yìí, ṣé bẹ́ẹ̀ náà máa àwọn tèmi náà lè pè?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí bílí ayé ṣe lọ nìyẹn? Ókè, ọ̀dà ayé ń bí léèrè, ṣé àárọ̀ tó ń broke tó ń pè yín náà ni?
Àdáadáa. Ah, Alhaji, kí n sọ àṣírí, kí n sọ àṣírí ibẹ̀.
Àbí ṣé rọ ni? Ṣé rọ ni?
N tó jẹ́ ń broke, n tó jẹ́ ń kanlẹ̀, oore mo ṣe kó lè má jẹ́ kí òṣèré tó máa di bí.
Ayé bàbá, ṣé ẹgbẹ́ sọ̀rọ̀ mi?
Aláàjì, mo dé láti ibi ìnáwó, mo manage.
Kí Ọmọ sick.
Ẹ̀ka lọ sọ fún mi pé ọmọ sick. Lọ́dọ̀kọ̀.
Ṣẹ́gbọ́n
Mo dẹ̀ send 300 cedis, ó yẹ kí n sọ. Mo ní ṣàgbà torí Mo ti fi kọ́gbọ́n rí, ó ṣẹlẹ̀ sí wa.
Alhaji. Dáadáa.
Tẹ́ni ẹ lóun sick pé ẹ̀ náà tẹ́lẹ̀ kò dẹ̀ fóun lówó.
Kò dẹ̀ fóun lówó, òun dẹ̀ pé kó kọ́.
Mo dẹ̀ ní Babs kò dẹ̀ sólówó wa lónìí, ṣùgbọ́n lọ́la á gbìyànjú, á wò ó fún máì.
Ẹni yẹn ò dọ̀la.
Ẹni ò dọ̀la.
Ẹni yẹn ò dọ̀la.
Ẹni yẹn ò dọ̀la.
Ẹ̀ ń tẹ̀rù pé máa fún lọ́la kò dọ̀la.
Tá máa fún lówó eléyìí ò ṣe pé dẹ̀ ń ṣe eléyìí ò ṣe pé bí àwọn à ń sọ
Alhaji, à ń sọ ní làpáàsì ni pé
Pé ẹ̀yin méjèèjì o, ẹ gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe dá owó jọ o.
Tàwa méjèèjì. Pé lọ́nà bá ṣe tá a bá sáré lọ program tá à ń lọ.
Òun tó wà dọ̀la.
Aláàjì, tó lọ́ máa fi hàn wọ́n gbà pé kò ní dọ́là, pé owó ní dọ́là.
Kò ní dọ́là, ṣáà ní send owó sí ni.
Wàhálà ń pè yín. Mo máa ń pè Aláàjì gbàgbọ́ sọ pé ẹsẹ̀ ní nọ́mbà.
Ṣùgbọ́n tẹ́yìn kan máa ń rò pé tẹ́yìn kan rò ní pé ṣe bọ́ọ̀lù ìbọn kẹ́kú sọ̀tún tó ń bọ̀ lẹ́dàgbére, ṣe bọ́ọ̀lù alẹ́ ìjọba
À ń sọ lọ́sẹ̀ pé á lọ fún wa lọ́dọ̀ ẹ̀.
Dọ́là Bẹ́ẹ̀ ni.
tílẹ̀ bá ti mọ́. Ẹni yẹn wà dọ̀la.
Ẹni yẹn kú.
Ẹni yẹn kú.
Èyí tí mo fẹ́ fààyàn ni pé ṣé ẹ nílé ayé, kò sí ẹni tó ní tán.
Kò sẹ́ni tó ní tán.
Ìgbà míì wà, èèyàn lè jẹ́ billionaire, ó lè ti kówó sórí business, kó jẹ́ pé time tẹ́ pè sí, ó lè mọ sí cash nílẹ̀.
Àwọn àmọ̀ fojú wo pé olówó dẹ̀ ni òró dìpọ̀ dẹ̀ fún wa.
Kò ní. Ẹ mo sọ fún yín sìn, tẹ́yìn bá broke tẹ́ kanlẹ̀, ẹ pè mí. Tẹ́mi náà bá broke, èmi náà mọ tí mo tún lè pè, tí mo dẹ̀ mọ̀ pé onítọ̀hún ò ní já mi kulẹ̀. Ẹ wo gbogbo àwọn ìyá wa, wọ́n wà ń bẹ̀, ẹ gẹ́tì sìn. Bẹ́ẹ̀ náà tó ṣe wá tó dúró, àwọn kan tó wà tá bá broke, ẹ̀yin náà máa pè. Ẹ wá mọ̀ the funnest part, àwọn tó tó pè yín, àwọn kan tó ń pè àwọn.
Pé àwọn náà.
Tó fi máa dé orí owó tó kéré jù, bóyá ₦5 bí èlò ló wà Nàìjíríà, èlò ló kéré jù Nàìjíríà sí náà?
Kàṣà 50.
Ṣé ẹgbẹ́ tó bá ní ₦5,000 lọ́wọ́, tẹ́nìkan béèrè ₦50 lọ́wọ́ ẹ̀, tí ó bá jẹ́ pé ó ya karambà ní èèyàn, kò yẹ kí àti fún ₦100 ó lè ní lára.
Rárá, bẹ́ẹ̀ ni.
So kí a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alhaji.
Bó ṣe àyè kí gbogbo ọ̀gá ó máa ṣe nìyẹn.
Bó ṣe yẹ kọ́wọn ọ̀gá máa ṣe nìyẹn. Ẹ wá imagine pé irú bọ́yẹn ń ṣe yìí sí ṣẹ́tẹ̀ rí irú àwọn King Sunny Adé yìí, tá ọ̀rọ̀ wọn tá à ń sọ yìí pẹ̀lú àwọn ọmọọṣẹ́ wọn yìí, mo sọ wípé tó bá ń ṣe wọ́n dáadáa, Àwọn ọmọọṣẹ́ gan ò ní ya wọn tiẹ̀ ní wọn ò ní broke. Ìdí tí mo fi sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kò sẹ́ni tí ò ń broke o, kò sẹ́ni tí ò ń broke, but kí àwọn band boys King Sunny Adé, tí wọ́n bá ń ṣe wọ́n dáadáa, tínú wọn dẹ̀ ń dùn nílé, tó jẹ́ wípé wọ́n ń rí nǹkan fílẹ̀ lé, wọn ò lè broke débi wípé
No. Ṣe rí
Wọ́n á jáde lórí live show báyìí láti sọ̀rọ̀.
láti sọ̀rọ̀.
Ṣé tí ẹ pé tá a bá ń sọ̀rọ̀ broke, ó pín sóríṣiríṣi ọ̀nà.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ṣé ẹ pé ẹ lè pè mí sí pé, "Alhaji, mo broke o, mo nílò owó tí màá fi ra jeans àti top kan àti shoe." Ṣé tá ń pè broke nìyẹn?
Rárá, àwọn ilé ìtọ́jú wọn ti kan lè ní, Alhaji.
Ṣùgbọ́n tá à ń pè broke ni pé
Kò sí tíyàwó ọ̀tọ̀ mọ́ tí èèyàn fẹ́ jẹ.
ẹ mọ̀ pé kó jẹ́ pé Kó jẹ́ pé ẹ ti wo everywhere pé ah, kìíní ti kanlẹ̀ tán o.
Alhaji, ó ti kanlẹ̀ tán.
Tí n bá fi lè kúrò bí, Alhaji, mi mọ́ tó lè ṣẹlẹ̀ o.
Mi ìmọ̀ tó lè ṣe, mi tí ẹ lè kó ń bí.
Mi tí ẹ lè kúrò
ń bí, torí tí mo fẹ́ fi kó ń bí gan ò sí.
Ní tá à ń pè ní broke nìyẹn.
Kéèyàn máa perform lórí stage.
Káyà rẹ̀ ó dẹ̀ máa já pé kí mo fẹ́
Kí ni mo fẹ́ délé bá, kí ni mo fẹ́ fún wọn lé.
ọ̀rọ̀ tí mo gbọ́ lé ní mi mọ̀ gbọ́rú ẹ̀, ọ̀rọ̀ tó sọ sí mi, mi mọ̀ gbọ́rú ẹ̀ rí láyé o.
Mi ò gbọ́rú ẹ̀ rí.
Alẹ́ ni ẹni pé téèyàn bá ronú dáadáa, wọ́n lè yàn fẹ́ lọ pokùnso. Ah, kéèyàn tó sọ̀rọ̀, irú ọ̀rọ̀ wo ló wà burú tó bẹ́ẹ̀?
Àmọ́ ṣe rí ọ̀rọ̀ tí èmi kò máa sọ láàrin yẹn ni pé ojú méjì tèmi fi rí, ojú kejì tèmi fi rí ni pé tó bá jẹ́ pé irọ́ ni lóòótọ́, àti sọ pé kò lè jẹ́rọ́ torí ó ti já wọn márùn-ún, àmọ́ tí bàbá bá ṣúọ̀, tí King Sunny Adé bá ṣúọ̀ pé ó dá wọn lójú, gẹ́gẹ́ bí irú nǹkan tí King Ayinde Wasiu ṣe K1.
Torí K1 proof ẹ̀ fún Àyànlọ́wọ́.
Wọ́n proof everybody.
Wọ́n láwọn lè fi fọkànbalẹ̀ sọ pé Àyànlọ́wọ́ kò ní tẹ́lọ́rùn, pé onínàkúnà dẹ̀ ni.
That is it. Tó bá dá wọn lójú, kó wá síta.
Wọ́n ní táwọn fi ń sanwó ọ̀pọ̀ àwọn tó wá jẹ́ àwọn band boys, wọ́n jáde against Àyànlọ́wọ́ pé irọ́ ló pa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ mọ́mí wa, ọpẹ́ tá a fẹ́ dá lọ́wọ́ tí wọ́n yàtọ̀. Wọ́n ní Mrs Esther Ọlárẹ̀wájú.
Ṣé ká fẹ́ kún dúpẹ́ ni?
Ẹ má fẹ́ kún dúpẹ́, ọ̀dẹ́kùn ọpẹ́ nọ́mà ni. So Mrs Esther Ọlárẹ̀wájú, wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá fún bí wọ́n ṣe ń tọ́jú yín.
Àdúpẹ́ lọ́wọ́ àwọn náà.
Ṣe rí i pé ọpẹ́ yẹn A dúpẹ́ pé wọ́n bá yín dúpẹ́.
Àdúpẹ́ máa ń.
Àdúpẹ́.
A dúpẹ́ pé wọ́n bá yín dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn dúpẹ́, wọ́n ní kódà kìí sọ pé nìkan, wọ́n náà tó pàtẹ́wọ́ fún Lọ́lí Màmá.
Àwọn náà pàtó fún àwọn gan padà tó
Ẹ̀yin náà tó pàtẹ́wọ́ fún wọn náà padà.
Bẹ́ẹ̀ni.
Bá a dúpẹ́.
Pé so àwọn pàtẹ́wọ́ fún Lọ́lí Màmá fún bí wọ́n ṣe ń tẹ̀kì ẹ̀yìn tó ẹ
Bẹ́ẹ̀ni.
Aláyè.
máa bọ̀rọ̀ yín bọ̀.
Kó wá jẹ́ wípé irú wọn yìí, irú King Sunny Adé yìí, tó bá jẹ́ pé rọ́lá àwọn band boys pa, kó jáde kó wá dìbọn kẹ.
Irú nǹkan báyìí wọ́n láti sọ.
Wọ́n láti sọ eléyìí ó sọ̀rọ̀ pé bí bóyá kíní.
Ẹ̀rọ pé Wàsíù ṣé ẹ̀ pé Ṣé ẹ̀ pé tí blogger bá bú Wàsíù láti ní dọ̀tún lámẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n, ṣé ẹ̀ pé kò fèsì?
Blogger yẹn kàn waste time ara ẹ̀ ni But ó waste
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tó kan tó nílùú ẹ̀, tó dẹ̀ mọ̀ pé òun plain, ó jáde sọ̀rọ̀ pé ó make àwọn references pé ẹbí ẹni báyìí, ẹbí ẹni báyìí, ẹbí ẹni, ẹbí gbogbo wọn yẹn ọjọ́ wà ń bẹ̀ ni.
time. Ó jáde.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹbí gbogbo wọn jọ wà ń bẹ̀ ni. Ṣé tíbì kan ò bá dùn mọ́ yàn, ó ní ẹ béèrè ẹni tí ó bẹ̀rẹ̀ ẹni tó ń ṣiṣẹ́ iléeṣẹ́ kan, ká má parọ́ lóòótọ́, èèyàn wà iléeṣẹ́ kan, ó ti ń lọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ó sì ka ọdún 10, ó dẹ̀ níbẹ̀ ò dáa. Ah, ah. Nígbà tí ò wá dá, ò bá ti kú mẹ́.
Yóò bá ti kú òun bẹ̀.
Fọdún 10.
Àdìgbò kí wọ́n kà gan more than 20 years.
Bẹ́ẹ̀ni, ẹ̀ẹ́dẹ̀jọ́ travel kiri lọ Europe kiri ni.
Àti Amẹ́ríkà tí
Everywhere.
Ẹ máa bọ̀rọ̀ yìí wọ̀.
Àmọ́ títí bàbá wa King Sunny Adé.
Àwọn ilé wa parapọ̀, ọ̀rọ̀ kankan náà làwọn ilé wa
Làwọn ilé sọ, tó bá ti wá jẹ́ pé irọ́ ló wà ń bẹ̀, kó jáde kó wá prove ẹ̀.
Orúkọ náà ni.
Àmọ́ tí ó bá kí n ṣe irọ́, wọn need láti prove anything. In tí màá kọ́ ọ̀rọ̀ wọn tí màá bẹ̀ wọ́n fún ni wípé wọ́n ní wọ́n ti dà wọ́n lẹ̀ báyìí, kọjọ nítorí tọ́lọ́hún.
Oh God, náà sọ pé àwọn bàbá ṣe ń sọ̀rọ̀.
Kọjọ nítorí tọ́lọ́hún, kó ṣe the needful. The needful tọ́ dẹ̀ máa ṣe náà ni wípé kó support àwọn èèyàn yìí, bó tiẹ̀ jẹ́ 5 5 million naira.
Ah, èrò
Kò sẹ́rí kí 5 5 million naira fún àwọn band boys wọn yìí.
Ìtẹ́ sọ yìí.
Ọlọ́run ti gbà fún King Sunny Adé.
Ọlọ́run ti gbà fún wọn.
Kò ní túrú kankan lára wọn.
Kò lè túrú kankan lára wọn, bó tiẹ̀ jẹ́ 5 5 million táwọn people máa fi set up business fúnra wọn.
Tán bá rí 5 5 million, kódà irun orí wọn mọ ṣàdúrà fún Sunny Adé.
Alhaji. Alhaji.
Bẹ́ẹ̀ ni.
Alhaji, àwọn kì í ṣerú King Sunny Adé la máa sọ pé ẹni tó ń kó igi drums, tó ń kó igi drums lásán.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kárí yàtọ̀ lára ẹ̀.
Ó yẹ kí yàtọ̀ wà mẹ́. Bó ṣe wà yẹn, bí ò bá tiẹ̀ ní kọ́lé rẹpẹtẹ, ó yẹ kó ti máa kọ́ single room self contained.
Káàtì ẹ̀pẹ́ kò ní kankan.
Kátẹ́ ní kò ní kankan.
Ẹ tó kéré jù bẹ́ẹ̀ nìyẹn.
Tó kéré jù, tó yẹ pé òun ló ń bá wọn palẹ̀ mọ́ drums, ló ń bá wọn palẹ̀ mọ́ wáyà, ló ń ṣe gbogbo ẹ̀. Kábọ̀sibọ́sí ẹni tó wá ń ta jìtá, èèyàn tó ń jó elégbè, ẹlòmíì ò nílé lórí inú wọn bó ṣe wà yẹn sìn.
Bẹ́ẹ̀ni.
Mo rò pé tá bá tiẹ̀ sọ̀rọ̀ débẹ̀, wọ́n á ní ìyá fún bí tẹ́ mẹ́nu dé yẹn.
Ilé mi rẹ́ǹtì lọ́nà sí
Ah, ẹ fò bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀.
Ẹ wá imagine.
Wọ́n láwọn ṣènáwó kan.
Alájì.
Wọ́n láwọn ṣènáwó kan ní, wọ́n nígbà yẹn ni bàbá Sunny Adé fẹ́ sí rédíò wọn ní Ondo State.
Ondo State, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àdẹ́wà ní ọ̀dọ̀ wọn fún one week.
Wọ́n làwọn wà lótẹ́ ibi dẹ̀ ń pa àwọn.
Ọ̀rẹ́ wa tó tiẹ̀ ń béèrè ọ̀rọ̀ sọ pé à bó tẹ̀tẹ̀ wà yẹn ìbá ń sanwó. Wọ́n ní rárá, wọ́n ní fúnra ra wọn làwọn sanwó.
làwọn Sanwó.
Ẹ̀ àgbà mi, nírú problem wa lélẹ̀ torí Ọlọ́run.
Má padà lé ni.
Yóò padà ní sọ̀rọ̀, wọ́n bọ́ sí gbòòrò ni.
Ẹ padà lé gan-an, wọ́n lè pè ní.
Èpè ni chọ́ọ̀chì náà ṣe.
Ẹ jẹ wáyà.
Wọ́n rìn rò alájú gbà tí mo gbọ́
Ṣé ká kọjá lọ sọ́dọ̀ àwọn aráalé àbá o?
Alájì, ẹ jẹ́ n rọra kí n hẹ́ǹdì ẹ̀ tán. Mi ò wá blame àwọn tí wọ́n ń ṣe oore fún àwọn band boys wọn tó fi hàn.
Àánú ó dáa fẹ́ tó bá ṣe kó ṣe hàn. Ẹ tó bá lè ṣe hàn.
Kó ṣe hàn. Ẹ tó bá lè ṣe hàn, kó ṣe hàn o.
Kò bá dáa. Sódà ọjọ́ tẹ́ ẹ gbé ayé social media òun máa tó ẹ̀yin boys.
Ẹ woru Yìí tí mo fi sọ̀rọ̀ yìí, ẹ woru PK First Obesere.
Mo fún yín o. Bẹ́ẹ̀ni.
Ẹ wo nǹkan tó ṣe fún àwọn boys ẹ̀ nígbà tó ṣí tóun náà sílé, ó dẹ̀ fún gbogbo wọn ní ilẹ̀ pátápátá.
Pasuma náà ṣe, Pasuma gbà tí Pasuma ṣe.
Ó bá lọ wá ta tọ̀dọ̀ tiẹ̀ kó ló ta ni.
Ó wá lọ wá ta tiẹ̀, kò sí ìtòkọ́ ẹni bójú.
Fáwọn èèyàn lówó, fáwọn èèyàn check.
Irú nǹkan sẹ́rí kì í ṣerú King Sunny Adé ló yẹ ká máa gbọ́rú eléyìí. Irú àwọn yìí ń sìn, ó yẹ kó di wípé irú level tí bàbá gan dé ìkọ́ní, ẹ̀yin band boys, ẹ wo inú ọgbà mọ́tò tó bá ti wù yín bẹ́ẹ̀ kó.
Àwọn tó bá rí wọ́n ta gan wọ́n máa tọ́ka sọ pé ẹ̀rẹ́ yìí àwọn ọmọ King Sunny Adé.
Wọ́n lè túnú kankan.
Alájì, tí ìmúra wo bá dá níta, wọ́n máa tọ́ ẹ padà gbọ́ òòrà ọmọ Kọ́lé Hamzat. Òun múra dáadáa, wo nǹkan táwọn ọmọ rẹ̀ ń wọ, àwọn tó ń ṣe lọ́dọ̀ rẹ̀ ń wọ̀ kiri.
Wọ́n á sọ. Ẹ wo nǹkan kan bẹ tí ẹ ṣe ní sọ fún yín mọ́tò ẹ̀kọ́ mọ́tò já sówó ẹ má jẹjẹ tó sọ mọ́tò já
Tẹ́bẹ̀ ṣe fún wa.
Mo tẹ̀ láti
sówó.
Kò lè dó àti gbà fọ́nà ẹ̀.
Àmọ́ yẹn tí mo fẹ́ sọ yẹn, mo ti mọ̀ pé
Táwọn ọlọ́múra àdọ̀tí ń ta ọ̀ wòrẹ́ wòrẹ́ àwọn ọmọ
ó ní kankan tí mo ti ó ní kankan tí mo rò pé ń bá sọ fún lọ́lì màmá ẹ mọ́tò ẹ bá sunkún nígbà kankan o.
Rárá, ẹkún ayọ̀ ní kọ́kọ́ sun.
Ẹ̀rí ayọ̀ tiẹ̀ lélẹ̀, ẹ̀rí ayọ̀ ní kò.
Ó ti ẹ̀ bẹ̀rù.
Ó ti ní kankan tí mo ti rò pé mo fẹ́ bá yín sọ fún lọ́lì màmá lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n ẹni tí ìjà yín sí.
Kò sí wàhálà.
Ẹni tí ìjà yín sí.
Kò sí wàhálà.
Irú àwọn tó jáde tán ṣe fídíò yìí, Aláàjì, wọn force wọn wá ṣe o.
Wọn fọ́ọ̀sì wọn wá ṣe.
Ó ti débi tí Yorùbá wá ló ti débi gẹ́, ó ti débi góńgó ẹ̀mí wọn ní Aláàjì.
Èèyàn ò lè ṣe, ẹni tó bá ṣerú nǹkan tó ṣe yẹn sí olóore kò lè soríire mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá pẹ́ Sunny Adé ò ṣe nǹkan tó ṣe tán dẹ̀ gbogbo wọn dẹ̀ kóra wọn jọ.
Ṣùgbọ́n àwọn ọjọ́ tó ń gángọ̀.
Kò ṣe é pamọ́ra mọ́.
Kò ṣe é pamọ́ra Alájì.
Aláàjì, kò ṣe é pamọ́ra mọ́.
La fi máa ń sọ pé ẹ má jọ́ọ̀jì búùkù pẹ̀lú kọ́fà ẹ̀yìn.
Pẹ̀lú kọ́fà ẹ̀.
Ẹlòmíì dẹ̀ ń wá bàbá Sunny Adé pé tóun bá ti rí, ayé òun ti dà.
That is it.
Aláàjì, káwa máa wo o, mo mọ tí báàsì fẹ́ sọ o, wọ́n wá lè aráàta wá lè rí wọn o, kàn bu farata.
Àkọ́wá dà. Ẹ mọ tí ò fi dà.
A lè sọ.
Ẹ no.
Aláta lè ní tiwọn.
Ọ̀pọ̀lọpọ̀ ó ṣe ń tẹ́ ẹ sọ.
Kàn ṣe dáadáa sára ta.
Kódà wọ́n lè ra mọ́tò farata.
Báwo ni kàn ṣe dáadáa sára ta. Ṣùgbọ́n àwọn kan wà pẹ̀lú wọn.
Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ ṣe dáadáa, ẹni tó bá fẹ́ ṣe dáadáa, ilé láti kẹsàn-án ròde.
Àwọn ẹlòmíràn.
Ká tó ṣe dáadáa farata, ẹjẹ́ àkó tún lè ṣe tó dáa jù láyé. Bàbá kan ń bẹ, mo fẹ́ fi orí ọ̀fẹ́ yẹn kàn kí bàbá yẹn.
Adúlá tàmọ́ da alájà, ẹ bá káwọn tó lọ Facebook náà, wọ́n ní kí ẹ bá wọn kí lọ́ọ́ lè máa o.
Ok, tó wà Facebook.
Tọ́jú wa bẹ́ẹ̀ ni.
Ok, wọ́n ní wọ́n kò tọ́jú yín.
I also thank Lọ́lí Mama.
Wọ́n ní wọ́n kò tọ́jú yín ní báyìí kí wọ́n ẹ báyìí náà kí wọ́n náà kò tọ́jú yín.
Ẹ ṣe wo ẹ mọ Lọ́lí Mama, wọ́n ní pé ká kí n pẹ́ kú tọ́jú wa o. Àwọn tó wà lórí school Facebook alájì, ẹ̀yin náà rán pé kẹ́ bá wọn kí wọn.
Ẹ máa lò mí, Ọ̀dà tó akímítírọ̀nù wa o, akílọ́lé mama, wọ́n lè kú ìtọ́jú àwọn ayébọ̀bọ̀ DJ Babs àti TJ o. Personally, èmi náà wá dúpẹ́ pé ẹ kú ìtọ́jú tèmi náà o.
Inú wa dùn pé wọ́n kú tọ́jú yín.
Inú tàwa dùn.
Inú tàwa dùn dénú.
Ẹ ń pariwo, ẹ ń pariwo.
A pariwo.
Ẹ má pariwo fọlọ́mọ yìí.
A
Inú tí wàá dùn dénú pé wọ́n kò tọ́jú
Wọ́n kò tọ́jú yín, ẹ kú tọ́jú aláàjì o.
Ẹ ṣeun mọ́lẹ́ màmá, kú tọ́jú tọ́jú
ẹ kú tọ́jú
Àmọ́ kúta ní sọ pé ẹ ṣe kílẹ̀ wí kò yé mi mọ́.
alájí o. Ẹ kú tọ́jú alájí lọ́lẹ́ màmá o, ẹ ṣeun o.
Ṣé ìtara yín lójú kù ní
Ẹ kú tọ́jú, ẹ̀yin lẹ sọ pé wọ́n kú tọ́jú, àwa bá yín dúpẹ́ on our behalf.
Ẹ wá Ẹ tún wá lórí ọ̀fẹ́ ìkẹ́ tó kí gbogbo àwọn ìyá wa tó wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Gbogbo àwọn ìyá wa tó wà lórí rédíò báyìí.
Gbogbo ẹ̀yin yá wa, Mrs Monica Akínpẹ̀lú, agbọ̀ràndùn, yáàdínní, san, gbogbo yín pátápátá la kí o.
Gbogbo ẹ̀yin abiyamọ.
Gbogbo ẹ̀yin great grandmother pátápátá.
Bẹ́ẹ̀ ni.
Yèyé oge.
Ẹ̀yin bàbá wa náà kí yín o.
Akẹ́yìn bàbá náà.
Àwọn bàbá yẹn máa fọwọ́ lẹ́ran pé Wọ́n á máa sọ òyìnbó pé I know what to do.
Àwọn bàbá náà ọdún. Èèbó ni tán bàbá.
I know what to do la bàbá máa ń sọ.
Èèbó ni tó dọ̀ bàbá.
Ẹ̀yin màmá, àdúpẹ́ o.
Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá wa.
Pátápátá.
Parọ́ àwọn ìyá wa àbí àwọn ni wọn.
A kí Bẹ́ẹ̀ni.
Ìyálóde, gbogbo ìyálóde pátápátá kí yín.
Ìyálóde kan náà ládé.
Alájà Fatima.
Alájà Fatima Raji.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan.
Ìyá àwọn boys.
A rẹ̀ kí gbogbo àti gbogbo pátápátá.
Ìyá àwọn boys.
Grandma àfin, grandma àfin.
Akọ́dún àwọn ọmọ òní o, happy Children's Day o.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ yín, àwọn ọmọ yín.
Ẹlẹ́gbàá àgbà nkíyín.
Ah, ẹ Ẹ dáwọ́ kí wọn, aláàjì.
Nkíyín.
Èmi ò èmi Èmi kí ẹlẹ́gbọ̀n àgbà.
Àti sójú òpó lẹ̀.
Èmi kí wọ́n o.
Mo kí wọn o, mi ìfẹ́ wà láwọn àwọn àti jagun, ah, àwọn àti jagun.
Ẹ̀rù báyìí. Alájà Alájà Adémáṣà.
Àti gbogbo wọn pátápátá.
Alájà ni máa ṣàwọn, bẹ́ẹ̀ ni.
Tó àti sójú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ará ilé láti jẹ́ pé ẹjẹ́ àjọ fi omi jomi toro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Gbogbo àwọn kíní yìí, àlùbáríkà ni, àlùbáríkà lójú.
Orin wọn náà la kọ, ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ ká kíyèsí dandan ni.
Hello.
Salamu alaikum.
Ah! Ìyàwó tí ń gbèjà ọkọ o. Ibi ọ̀rọ̀ tún lè dé báyìí. Ìyàwó ẹlẹ́gbàá àgbà gan tún ti ń gbé.
Tètè jẹ́ lẹ́gbàá àgbà kí ẹ má jẹ́ ìyàrá lẹ́.
Ah! Ẹ má bínú o. Ìyàwó ẹlẹ́gbàá àgbà ti yá. Èjì ẹ̀ mọ̀ pé ibi tọ́rọ̀ dé
Màmá ẹ̀.
Ìyàwó ẹlẹ́gbàá àgbà gan tún ti ń gbèjà ẹlẹ́gbàá àgbà. Àwọn ni wọ́n ń ta àwọn ọtí pàrágà fún ẹlẹ́gbàá àgbà.
Ẹ fẹnujá fẹnujá.
Ẹ má bínú ìyá wa o, ẹ má bínú o. Ah!
Ẹ kú iṣẹ́ o.
Àwọn toríta fọ́gò junction.
Bẹ́ẹ̀ ni.
Àwọn toríta fọ́gò. Ẹ káàbọ̀ sórí ètò. Ah, ẹ àrí kìíní ìṣá.
Àwa nìyẹn.
Power, ok. Ẹ rà sà, ó yẹ bá wa dá sí.
Mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí gbogbo ẹbí lápapọ̀.
Ẹ káàbọ̀.
Dẹ̀ mo dẹ̀ kí matron wa lọ́lé màmá, mo kí wọn o. Wọ́n kú ọ̀rọ̀ àná, wọ́n dẹ̀ kú ànáwọ́ sí àwọn ọmọ eriwo.
Ọmọ eriwo ayé gbẹ̀ngbẹ̀ ẹ tún ẹ̀yìn àti díje wa ti gbókò tuntun ọmọ eriwo.
Ọlọ́run á máa bùkún fún wọn o.
Àmín.
Àmín, àmín, àmín.
Gbogbo àwọn ìyá ìyá wa náà, àwọn grandma, great grandma, àwọn àǹtí, àwọn ẹ̀gbọ́n, àwọn dádì wa, grandpa wa, everybody, àkí gbogbo wọn, wọ́n ṣe o.
Yes ma.
Ah, Alhaji, ṣé kí n tó mẹ́nu bà ọ̀rọ̀ tẹ́ mú wálé ni, mo fẹ́ sọ díẹ̀ lórí ọ̀rọ̀ lọ́lé màmá lánàá. Ṣé kí mo sọ fún pé tó bá ti sọ̀rọ̀ ìmárí kankan kọ́ mbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó ń sọ lánàá, ṣé mọ̀ pé àwọn òpònú kan ti gbé ní platform káàkiri pé anti-justice ní lọ́lé màmá, pé àwọn ló ra mọ́tò fún QH, pé QH náà ti da anti-justice. Inú mi wá dùn lánàá fún speech tí lọ́lé màmá give lánàá. Tí etí wọn ò bá di àwọn wèrè tá à ń sọ pa yìí Tétí wọn ò bá di, wọ́n á gbọ́ bí ìyá ṣe sọ̀rọ̀ lánàá pé àwọn náà wà lára àwọn tó mórúkọ ohun mi lọ sí ẹ́mbáàsì káàkiri pé wọ́n gbọ́dọ̀ fún visa.
Wọ́n sì gé.
Ṣé tí lọ́lé màmá bá ṣiṣẹ́ fún mi, ṣé wọ́n lè ṣerú nǹkan báyẹn?
Àbí, àbí.
So ibi tínú mi ti dùn lánàá nìyẹn.
Lẹ́sìn lẹ́ máa ń rí point tí lọ́lí màmá bá sọ̀rọ̀ ẹ lẹ́ máa ń rí point ń bẹ̀.
Anytime tó bá sọ̀rọ̀, máa rí nǹkan dìmú ń bẹ̀.
Àmọ́ ẹ wá o, ẹ̀kọ́ kan náà wọ́n máa sọ̀rọ̀ òkè wá sí pé kẹ́ ẹ mọ́ retí ọ̀rọ̀ gbogbo gbà o, ẹ̀ẹ̀kan lọ́dún.
Aláàjì, ìtọ́sọ lánàá, ó kóbá ọdún 2, ó ti kóbá ọdún 2.
Ah, tó ọ̀rọ̀ rí.
Back to today's program. Ṣe rí Alhaji, gbogbo àwọn àgbàlagbà àti bẹ́ẹ̀lì kan sọ wọ́n ní gbogbo nǹkan tó ń dán òun kọ́ ni wúrà.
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 Ṣe rí, tá a bá wo bí Nàìjíríà ṣe rí, kì í ṣe gbogbo responsibility ni ó yẹ kó láì lórí government. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ nípa government, who are this government? Àwa yìí náà ni Government. A kò fà wọn kan síbẹ̀ as aṣojú ni. Tí a bá lè take care ara wa lábẹ́lé, kí la fẹ́ expect kí àwọn tó wà lókè kí wọ́n ṣe fún wa? Ó máa ń dùn mí nígbà tí tálákà bá oppress tálákà ẹgbẹ́. Látàyé dáyé, olówó lèmi mọ̀ pé wọ́n oppress tálákà bọ̀. Ní ibi tí ilẹ̀ Nàìjíríà mọ́délé ni ìwọ̀nba ní olówó oppress wa mọ́, tálákà ara wa gan fúnra wa ní oppression yẹn pọ̀ jù láàrin ara wa.
Ẹ ṣé fóònù yìí àsìkò.
Kò tí ẹ sí nǹkan kan tó lè ṣe.
À ń gbádùn yín.
So Ọ̀rọ̀ tẹ mú wálé nìyí, èmi náà gbà tí mo wo ọ̀rọ̀ yẹn lánàá, ṣé àárọ̀ àná àbí òru àjẹta àbárò àná ni mo wo ọ̀rọ̀ yẹn.
À ń gbọ́ yín.
Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ó tó stage kan, omi ẹkún gbọ̀n. Olóòtú ẹ ló sọ fún pé kò gbọdọ̀ fún pé ṣọmọ pọkùnrin lòun, àròkàn ni.
Àròkàn ní o.
Àròkàn tó máa ń fẹ́ kún àìsàn ìdákẹ́.
Ẹlòmíì náà inú ọ̀tọ̀ inú àwọn pípẹ́ ikọ́ náà tún sọ pé bàbá ṣe pé bàbá pé àwọn fún ṣóò kan pé òun ṣàì pé òun fẹ́ fi first day inú ọdún tuntun gbẹ ìpè. Bí bàbá máa sọ fún òun pé bàtà bàbá disband àpò sọ pé ẹni tó bá wá bẹ òun, ó máa fojú sunkún ọmọ ni.
Ah, ìyẹn ló le jù.
Kí ló le tó yẹn? Tá a bá dẹ̀ rí níta as figure, inú wa máa ń dùn pé ah, bàbá rí, bàbá rí, bàbá rí. Ṣé rí ọ̀rọ̀ ẹnìkan ló máa ń yàtọ̀ tí ó bá ti ń di méjì, mẹ́ta, mẹ́rin, mi ò rò pé rọ́wà ń bẹ̀ mọ́ o. Bó dẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀ láàárín àwọn tá à ń rí ní olórí wa ni, even títí kan politicians wọn tẹ̀ ń rí, tẹ̀ ń rò pé ó dán fún wọn, lóòótọ́ ó dán fún wọn, but wọn ò láàánú lójú. Afẹ́fẹ́ yẹn tó máa ṣe, tó máa gbayì ní gbangba, òun náà máa ṣe the needful gbogbo tó yẹ kó ṣe lábẹ́lẹ̀, wọn kì í ṣe é, wọn kì í ṣe é. Àwa náà tá à ń sọ̀rọ̀ yìí, àwa náà nírú wọn, á nírú wọn káàkiri inú olóṣèlú náà wọ́n wà. Àwa tá a jẹ́jẹ́ wọn, éèpì ni wọn àárí, ṣùgbọ́n wọ́n ń kọ́lé fáràtà, wọ́n ń gbóbìnrin aráàta travel.
Dandan nìyẹn.
Mi ò la fẹ́ kà. So èmi á kọ̀ fún bàbá ti dàgbà, irú àwọn àyẹ̀kọ́ ló yẹ ká máa fún wọn lámọ̀ràn mọ́.
Ó dàbí ọ̀rọ̀ tẹ́yìn náà sọ lẹ́ẹ̀kan, kò sí lè tó kéré jù, kò sí lè tó kéré jù.
Kò tí ì létí jù láti ṣe the needful because tẹ́ni tó dé la rí o, àmọ́ tẹ́ni tó ń bọ̀.
Lọ́nà.
Ẹni tó jẹ́ tí kò tí ì mọ orúkú tó máa padà pa òun.
Tó máa padà pọ̀ wọn.
Àwọn tí wọ́n wà lẹ́ni tí wọ́n ń kérora, ó lè dọ̀la kí table turn around o. Ó lè dọ̀la kí table turn around. So kò síbi tójú Ọlọ́run ò tó o. Àmọ́ràn mi kàn fún wọn ní wọn pé ibi tó ti ṣèbàjẹ́, kí wọ́n jọ kán wẹ̀yìn wò, kọ́ dẹ̀ ṣàtúnṣe.
Kan tún bẹ̀ ṣe.
Ntẹ́mi ní sọ̀rọ̀ tó wà lẹ́yìn ní Aláàjì.
Ẹ ṣé gan ni.
Tó bọ̀, ẹ ṣé.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan, àdúgbò.
Ẹ ṣé gan ni sà.
Alhaji, ẹjọ́ ẹ fún mi ní ìṣẹ́jú kékeré. Ẹnikẹ́ni ká bá wọn kí lọ́ọ̀lì màmá lórí Facebook náà.
Ẹ ṣì wà lórí ẹ̀ náà.
Ẹnìkan tó ti ṣe
Ẹlòmíì sẹ́ni.
Ẹnìkan tó ní kẹ́ bá wọn kí lọ́ọ̀lì màmá.
Ọgbọ́n ṣe kọ́ yẹn, ó wù mí kí n ká jáde kí lọ́ọ̀lì màmá náà gbọ́.
Lọ́dọ̀ ìwà sáré kà.
Ẹni ẹ sọ pé Alhaji, I am sending you on behalf of yourself and your team to help us greet Lolly Mama. Untimely death will not be a portion lórúkọ Jésù. Àmín.
Jésù àwọn ìyá
Bẹ́ẹ̀ ní sọ́kọ́nù.
Àmì Jésù, àmì Jésù àwọn ìyá Adéọlá.
Ọláníyì.
Victoria Ọláníyì.
Bẹ́ẹ̀.
Àjẹ́ pé bẹ́ẹ̀ àdúrà tẹ́ ṣe fún Lọ́lí Mama, ẹ rí i pé ìgbà kan tí ẹnìkan bá dúró tó bá ń ṣépè fún yàn, ẹ back to sender, àdúrà yẹn náà back to sender padà sọ́dọ̀ màmá tó sọ̀rọ̀ yẹn.
Lọ́lí Mama.
Bó ṣe fẹ́ kó rí fún Lọ́lí Mama yẹn àti gbogbo àwọn ìyá wa.
Àwọn àti gbogbo àwọn ìyá wa pátápátá.
Bẹ́ẹ̀ náà ló máa rí fáwọn náà.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Mrs Victoria pé wọ́n ṣeun.
Ẹ ṣé gan.
Tó à ń tẹ̀wájú lórí ètò, à ń tẹ̀wájú lórí ètò because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn náà, ọ̀rọ̀ tó yẹ kí gbogbo wa kájọ pa orí pọ̀, kádẹ́jọ pa ọgbọ́n pọ̀.
Ọ̀rọ̀ tó lè lọ́rọ̀ yóò Alhaji o, àìsàn pé kì í ṣolórí nìkan o.
Kì í ṣe olórin nìkan o, kì í ṣe olórin nìkan o.
Ó ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn olórí ilé iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, olórí iléeṣẹ́, gbogbo companies pátápátá.
Wọ́n ń fi ẹ̀tọ́ dun àwọn staff wọn.
Staff Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ló ma ṣe ẹ ti mú ẹ̀rọ àti Ẹ bá Àti retí, àti retí, àti retí mọ̀mọ́.
Àti wọn bá ra tìwé torí pé sáà ti wọlé.
Ṣe nǹkan.
Ẹ má débi báírò mi, ẹ bá ń fi báírò tèmi ọ̀tọ̀, ẹ má mú báírò àtiwé mi o.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé Aláàjì, ẹ kú ètò.
Yes ma, yes ma.
Ayé bọ̀bọ̀, mo kí yín o. Ẹ kú òun látàárọ̀ o.
Yes, ma. Yes ma.
Àti Jídé Babs, mo kí yín o, mo kí Tìjẹ́ o, mo kí gbogbo àwọn tó wà back office o. Mo kí gbogbo ẹbí aláyọ̀ o.
Yes ma.
Àkú ìsinmi àná, àdẹ̀kù bẹ̀rẹ̀ ọ̀sẹ̀.
Yes ma.
Ẹ ṣé gan ni, and happy Children's Day sáwọn ọmọ wa ní Nàìjíríà.
Fún àwa children Fáwa children.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, same to you ma.
Àná ni mo tiẹ̀ pé mi ò pè ní 27.
Ok.
Èmi ni.
Èní ni.
Sà ẹ̀ torí àwa náà lọ́lùdé ń bì lánàá. So
Ok.
Yeah. So Alhaji, ẹ ti àwọn ayébọ̀bọ̀ wọn ti sọ oríṣiríṣi. Inú mi dẹ̀dùn pé gbé ọ̀rọ̀ yìí wá. Ọ̀rọ̀ tẹ̀lé gbé wá lè ní nípa ìbálòpọ̀ láàrin ọ̀gá àti ọmọọṣẹ́ àti àwọn òṣìṣẹ́ wọn.
Ọmọọṣẹ́.
Ṣẹ́rí is a contemporary issue tó jẹ́ pé tá bá tẹnu bọ̀, a lè má lè mẹ́nu kúrò ńbẹ̀ torí ó gùn lọ ni.
Ẹ gbọ́ rédíò yín wò ti.
Ó dẹ̀ yà sí, bẹ́ẹ̀ ni, ó dẹ̀ yà sí ọ̀nà oríṣiríṣi, but ibi tẹ́mi ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ́yìí òun ni individual homes, individual family. Ni pé ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ mọ̀ ni pé ṣe mọ̀ pé family ló make society, society ló make community àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣó ti ń yé wa?
Bẹ́ẹ̀ni.
Now, tí èèyàn bá wà ní, tí ọkọ àti ìyàwó bá wà pẹ̀lú àwọn ọmọ tó become family, tí àwọn òbí tí wọn bá ṣe ojúṣe wọn nínú ilé, kò sọ́gbọ́n, ó máa ní ripple effect tó bá dé ta. Ìkíní, àwọn ọmọ wọn tó bá ń ṣe tó dáa láàrin ara wọn gẹ́gẹ́ bí òbí tọ́mọ ń wo àwòkọ́ṣe, á ní ripple effect lórí àwọn ọmọ. Àwọn ọmọ wọn á máa learn lára wọn, wọn á mọ bá ṣe ń bára ẹni lò pọ̀ nípa ìwà, nípa ìtẹríba, nípa ìfifúnni, nípa ìbọ̀wọ̀fúnni, nípa Ọlọ́run. Ṣe understand bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ and so on and so forth. So ẹni tí ó bá wà láti ibi tá a ti bí, bóyá yálà ọkọ ni tó jẹ́ pé ò ṣe ojúṣe ẹ lórí àwọn ọmọ, lórí aya, ipa kan nìyẹn, Aláàjì. Tẹ bá dẹ̀ wo àwọn nǹkan tá à ń sọ yìí, púpọ̀ nú ẹ̀kún ló máa ń fa either separation, ló máa ń fa gbọ́nmi sí omi ò tó, tó jẹ́ pé míì ó lè lead sí divorce. Púpọ̀ nú ẹ̀dẹ̀ nìyí. Ayébọ̀bọ̀ sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, àbí Jídé Babs, pé ní apá kejì a lè rí àwọn tá à ń sọ pé bóyá wọn ò ṣe dáadáa sí àwọn òṣìṣẹ́ wọn àbáwọn ọmọ tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀ tó ń jẹ́ aláfọwọ́sowọ́pọ̀ wọn. Wọ́n lè wá déta kó máa ṣe dáadáa sáwọn aráàta. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ilé ńgbà míì tó jẹ́ pé ọkọ àti ìyàwó àti àwọn ọmọ, ìgbà míì wọ́n á fi ojúṣe wọn nínú ilé sílẹ̀. Àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ first next of kin ni wọn, wọn ò ní ṣe ẹ̀tọ́ tó yẹ fún wọn bọ̀ tó bá dé ta, wọn á dá lójú ará àta. Tí a bá wá rírú ẹni bẹ́ẹ̀ tí bóyá ìyàwó àbáwọn ọmọ ẹ̀ ń sọ pé àbábá mi ò take care mi, àbí ìyàwó ń sọ pé ọkọ mi wo ìyà ló fi ń jẹ mí, kò fún wa lówó oúnjẹ, tí mi bá ṣe mi ò lè jẹ, tó bá ní lọ́wọ́ kò fi mọ̀ wá bọ̀ lójú àwọn ará àta. Tí a bá rírú àwọn family ẹni bẹ́ẹ̀ tó bá ń sọ bẹ́ẹ̀, àwọn ará àta máa wò pé aláìmoore leléyìí.
Aláìmoore ni.
Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ má ṣe wá ní alára kò mọ̀yà. Ẹlòmíì ní tó jẹ́ pé ó ń go through issues nínú matrimonial home ẹ̀, tí ò bá lanu sọ níta, àwọn ará àta ò lè mọ̀, nítorí pé irú ẹ̀dá tọ́lọ̀ ń dá wọn, bóyá ẹwà wọn ló fi bò wọ́n láṣìírí ni. Mo wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n ń kóra wọn níjàánu pé, ah, má jẹ́ lọ sọ̀rọ̀ mi síta, má jẹ́ kára rí yóò rí mi. Ṣe understand?
Bẹ́ẹ̀ni sir.
So tá a bá mu ní ìpele ní ìpele, bó ṣe lọ nìyẹn. Ṣé tún wá rí, tẹ bá tún wá wò ó, àwọn ìjọba wa, ọ̀rọ̀ ọ̀gá sí ọmọọṣẹ́ ó dàbí ìjọba sí aráàlú. Ó dà aráàlú, ọ̀gá àbí ìjọba wa tó ń fi ìyà jẹ àwọn aráàlú, tó mọ tó tọ́ láti ṣe fún aráàlú tí wọn ò ṣe é. Aláàjì, kí la fẹ́ sọ nípa yẹn? Ṣé Central Bank Governor Emefiele, former Central Bank Governor, tó mú owó aráàlú tó lọ fi kọ́ over 753 estates, Just one person.
Àti ìpadà gbọ́n nǹkan pa kìíní yẹn máa yẹ gbẹ̀gbẹ̀.
Àwọn ti sọ pé ìjọba wọ́n ti gbà lọ́yọ̀ pé kí wọ́n tà few days ago kán tà kí wọ́n tà fún ìjọba kan tà,
Wọ́n ní wọ́n ti gba EFCC sọ ní bí some few days ago pé wọ́n ti hand over ilé yẹn fún àwọn ìjọba. Ìjọba wa ń sọ pé wọ́n máa ta ilé yẹn fún àwọn bóyá middle class, àwọn aráàlú.
wọ́n máa ta ilé yẹn. Wọ́n ti sọ.
How far that is going to be true is yet to be seen.
Tinubu ti ní ó ti ní kán reduce kan tà
Sọ̀rọ̀ tí mò ń sọ yé yín. So tẹ bá wò ó níbẹ̀ yẹn, ẹ rí wípé kinní yìí, ọ̀nà tó pín sí ó pọ̀ rẹpẹtẹ. Ó dẹ̀ dàbí tree ni tó ní different branches. Gbòǹgbò kan tó wá ní ẹ̀ka tó sọ káàkiri. Òun ni ọ̀rọ̀ tẹ gbé wálé nìyí. Ọ̀rọ̀ tẹ wá gbé wálé nìyí lórí ti Chief King Sunny Adé ni pé èmi náà rí ni mi tí ì listen sí, but gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ pé àwọn bíi márùn-ún wọ́n fi ẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń ṣerú nǹkan báyìí, n tèmi máa kọ́kọ́ sọ ni wípé màá rọ̀ wọ́n tán bá lè jáde síta kán wá ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe rí.
Torí eléyìí ò sọ̀rọ̀ Eléyìí ò sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ blogger yẹn lè má reply ẹ̀ bó tó bá ti jẹ mọ́tà àwọn ọmọ ṣẹ́ fẹ̀sùn kàn yẹn.
Bẹ́ẹ̀ni.
tí wọ́n sọ fúnra wọn jáde.
Ah, bàbá gbọ́dọ̀ sọ̀rọ̀ nbílẹ̀.
So wọ́n láti jáde kán wá sọ̀rọ̀.
Irú àwọn nǹkan báyìí èèyàn máa ń sọ̀rọ̀.
Sọ̀rọ̀ tí mò ń sọ yìí ni. Because nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ẹ̀yìn ló kọ sẹ́lẹ̀ mi.
Kódà kò sí tó burú, wọ́n lè náà fẹ́ ṣe press conference kán pa àwọn oníròyìn jọ,
Tẹ́ bá dẹ̀ wo iye ọdún tí wọ́n ti ń
Bẹ́ẹ̀ni.
kán dẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ẹ ṣe tẹ́ bá dẹ̀ wo iye ọdún tán ti ń bọ̀, ẹ rí i pé àwọn ọmọ àwọn band oríṣiríṣi ló ti gba bẹ́ẹ̀ wọn kọjá, tó fi mọ́ bóyá bí irú àwọn bóyá bàbá Wándé àbáwọn kan nú àwọn òṣèré àgbà, àwọn veteran actors
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá Ṣọlá
tán ti gba under King Sunny Adé kọjá tán wà, wọ́n wá lè má pẹ́ tó jẹ́ pé àwọn náà ti ṣiṣẹ́ ní under wọn.
Bẹ́ẹ̀ni.
So ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn wípé èmi á rọ̀ wọ́n, bí ọ̀rọ̀ bá ṣe rí, ṣé lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́, kan jáde kan wá sọ. Nítorí nígbà míì, ṣe mọ̀ nǹkan tí àwa lè lérò àbáwọn tán lè tán sọ̀rọ̀ tán lérò báwọn ṣe rí, táwọn bá máa sọ̀rọ̀ àwọn lè má rí bẹ́ẹ̀. But ká wá sọ wípé so ṣe mọ̀ pé lórí èdè tó wa máa ń sọ pé à ń fún nǹkan ní 50-50, even though a sọ pé bí ẹni márùn ló ti sọ̀rọ̀, bí àwọn yẹn dẹ̀ ṣe sọ̀rọ̀ ní King Sunny Adé làwọn náà ní orí ọ̀fẹ́ láti jáde síta láti wá ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe rí.
Ìyẹn tí wọ́n bá ti ìyẹn tí wọ́n bá lè sọ
Bẹ́ẹ̀ni.
Exactly. Ṣe understand?
toró máa dáa gan kan sọ.
Ọ̀ tó bá jẹ́ wípé a rí ẹni tó mọ̀ wọ́n délédélé tóun ní different.
Ìyẹn ṣé tiẹ̀ ní mọ́mì, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn gan lọ̀rọ̀, ẹnìkan kan ò lè gba ẹnu wọn sọ̀rọ̀.
Èmi sọ̀rọ̀, bẹ́ẹ̀ni.
Exactly.
Àwọn ni
Àwọn náà fẹ̀sùn kàn
Ṣe understand?
àwọn náà fẹ̀sùn kàn.
So ṣe rí ìdí tí mo fi sọ pé tàbá rẹni tó mọ̀ wọ́n ni pé ṣe mọ̀ pé àwọn márùn-ún la pè, a lè tún ráwọn márùn-ún míì náà
Bẹ́ẹ̀ni.
Ok, táwọn náà lè kóra wọn jọ.
àbí míì.
Ok.
Exactly.
tí wọ́n á defend ní bàbá.
Ṣe understand ìdí tí mo fi sọ pé
Ok, láti defend bàbá, but àwọn náà gbọ́dọ̀ tó márùn tàbí kan jù bẹ́ẹ̀ lọ.
ìdí tí mo fi sọ pé
Kò ń ṣe pé kẹ́nìkan wá bọ́ ta pé ẹ̀wọ̀ orúkọ tèmi Alhaji Saka.
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ́ old band.
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ́ old band.
ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ band ló ti pass through wọn, ẹ̀wọ̀ ọdún tó ti ń bá eré ìje yìí bọ̀.
Ọ̀rọ̀ ni.
So àwọn tó ń sọ̀rọ̀ yìí, ó lè jẹ́ pé same set ni wọ́n. A lè rí àwọn set míì tó jẹ́ pé òye tiwọn kò rí bẹ́ẹ̀ yẹn.
Okay.
So ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn, but ní bá a ṣe dúró sí pé a wà láàárín méjì ńsìn, a lè sọ pé lóòótọ́ kọ́, a lè sọ pé lóòótọ́ nítorí pé a sì ń bẹ̀.
Bẹ́ẹ̀
For now, bí èbó DJ Babs.
But ọ̀rọ̀ tí àwọn tó jáde sọ, ẹ ṣe ọ̀rọ̀ tó ń sọ òun ni àwa gbọ́ la dẹ̀ ń fojú inú wò pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àbí ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Náà tá a bá wá wò ó sápá bí pé Aláàjì, tó bá yẹ pé lóòótọ́ ni ọ̀rọ̀ yẹn, èmi á gbà wọ́n níyànjú wípé àwọn tó ń sọ yìí, ọmọlẹ́yìn wọn ni wọ́n. Ṣẹ́rí òkun kóru káwàá ruru. One thing, philosophy tèmi nílé ayé ni pé any relationship téèyàn bá ní, kéèyàn hold ẹ̀ dáadáa, kéèyàn má jẹ́ kó bàjẹ́, nítorí pé relationship téèyàn níyẹn, èèyàn ò mọbi tó máa end up sí. Tabakọ̀ ń fojú wò pé àmọ́ mọ̀ ẹ́ lẹ́nu ẹ̀ casual friend ni, ẹni tó mọ̀ casually gan, ó mọ nǹkan tí casualty or yeah, that casual relationship tẹ́ ní tó lè bí lọ́jọ́ ọ̀la.
yóò padà dà.
À ń bèlè tèsí pé ẹni tó bá yàn ṣiṣẹ́ tí èèyàn ń jẹ lábẹ́ Tó jẹ́ pé nípasẹ̀ lẹ́tijọ́ ń jẹ, lẹ́tijọ́ mu, ẹni tó dẹ̀ jọ́ ọ̀gá yìí, láìsí àwọn ọmọ lẹ́yìn ẹ̀, àwọn gangan náà wọn ò lè dá dúró, wọn ò lè dá ṣiṣẹ́ yìí. Òun náà fi máa ń sọ pé ẹnìkan ò jẹ́, ẹnìkan ò jẹ́ àwádé, ẹnìkan ò dẹ̀ kí ń jẹ́ kìlú fẹ̀. Now, ṣe wá rí ohun tó wá ṣẹlẹ̀ ní Aláàjì ni pé, ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó common. Nínú mi dàbí pé Ayébọ̀bọ̀ sọ pé kì í ṣe lórí àwọn olórin nìkan, ó cut across. Òun ni mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìdílé. Àwọn ibi tó ti wá common jù sí ni wípé à ń bára ẹni ṣiṣẹ́, àjọ ní relationship in terms of either business relationship, whether on a profit basis or non-profit basis, ni wípé tẹ bá lọ sí àwọn organisation gan tó fẹsẹ̀ múlẹ̀, ẹ rí i pé àwọn nǹkan kan wà tẹ́yàn bá apply síṣẹ́ ọ̀, tẹ bá lọ fún interview, wọn á ní kí ni ìdí tí ẹ fi fẹ́ ṣiṣẹ́ yìí?
Ó wà. Ṣé rédíò?
Lára àwọn ọ̀pọ̀ ọgbà ló máa ń sọ wípé lára àwọn nǹkan tó come with it, which is benefit, kí ni mo fẹ́ rí nídìí iṣẹ́ yìí, yàtọ̀ sí pé your first goal or your first interest might be pé, ah, mo fẹ́ràn iṣẹ́ tí mo fẹ́ ṣe, mo ní experience nípa ẹ̀, mo kọ̀wé gboyè lórí ẹ̀. Ìyẹn kìíní. Ìkejì ni wípé kí ni àwọn emolument, èèlò lẹ fẹ́ máa sọ fún mi lẹ́yìn salary, kí ni àwọn àǹfààní tí mo tún máa jẹ nídìí iṣẹ́ yìí? Kìkan ṣe pé, ah, mo ríṣẹ́, mo fẹ́ lọ ṣe. Lóòótọ́, ṣe mọ̀, èèyàn lè ní passion fún iṣẹ́ téèyàn fẹ́ ṣe àmọ́ fún nǹkan, but the bottom line ni pé ká ṣiṣẹ́, ká Ká jèrè, ká dẹ̀ lè fi wálé, ká fi tọ́ àwọn ọmọ, ká fi bọ́ ẹbí, ká fi bọ́ ara, ká fi bọ́ immediate family wa, at least the first thing.
Ká rówó.
So àwọn the first goal tí anybody tó bá ń ṣiṣẹ́, iṣẹ́ dẹ̀ ni à ń ṣe yìí. A musician tó ní band wọn, bóyá bíi 20 ni wọ́n, bóyá wọ́n jù bẹ́ẹ̀ lọ, they are your employee, ìwọ ni employer wọ́n dẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀ ṣiṣẹ́, and without them, kò sí bí any organisation bó ṣe lè wà successful without their employees. So ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a máa ìpèníjà ló jẹ́ fún everybody. On the part of the employer, tí ẹ bá ṣèlérí, ẹ dúró lórí ìlérí yín, kẹ́ mú ṣẹ. Tẹ́ ẹ bá fẹ́ gba àwọn èèyàn síṣẹ́.